Ìta wà òkè.
Ìta kọ́ ni mò ń sọ, ìta kọ́ la fẹ́ lọ lò, inú ilé.
Ẹ ó dà á yìí máa lọ inú ilé, a máa lọ wo inú ilé later.
Tó wá serious tó báyìí.
Mo láti serious.
Tó fún ẹ ní kámẹ́rà.
Ẹ ó yá, dúró dáadáa, post dáadáa.
Ṣé still for the Irú wo wà nílé ìbá ìtòrí Ọlọ́run? Tó bá yá tí wọ́n máa sọ pé justice must prevail, justice must prevail, justice will prevail báyìí sí yìí o. Òun là ẹ̀ àbí wọ̀ lọ ẹ́.
Yẹ́misí.
Justice, mummy, justice.
Yẹ́misí.
Ah, mummy. Ṣé bẹ́ẹ̀ náà wà lára àwọn èèyàn tí ó fẹ́ kọ́ pa Ṣẹ́gun àbí? Ẹgbà. Wọ́n ti pa ń sìn.
Yẹ́misí.
Àwọn ti pa, àṣẹ wọ́n ti pa, ṣe wọ́n ti pa, ojú wa ti jọjà.
Yẹ́misí, wá wá wá.
Mummy ò wá.
Àbí wọ́n kọ́ gbogbo ètò ìdẹ̀fà kẹ́kọ̀ọ́ ní kí ló dé, Yẹ́misí?
Ẹ káàsán ń bí o.
Àbúrò mi, káàsán.
Ẹ̀yin àti ìta tún ní o.
Ọmọ Yẹ́misí náà ni o. Ọ̀rọ̀ olólùfẹ́ Ṣẹ́gun tí wọ́n gbé case ẹ̀ bọ̀ ní kóòtù ni. Wọ́n ní mọ́tò jóná, pé ọmọkùnrin náà Ṣẹ́gun jóná mọ́ mọ́tò, ṣùgbọ́n àwọn constable méjì tó ń bá bọ̀, wọ́n náà yẹn escape ní Yẹ́misí ò jẹ́ gbọ́ràn nílé mọ́ ọ. Mo dẹ̀ pé mo pè é tì lẹ fi wọlé. Ẹ̀gbọ́n àbúrò mi, ẹ̀gbọ́n ọmọ yín sọ̀rọ̀ o.
Ẹ máa take it easy pẹ̀lú Yẹ́misí o. Ṣé ní gbogbo gbòǹgbò tó ta dójú ọ̀rọ̀ yìí ni wọ́n sọ di gígé, àwa rí òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lóní kedere. Ẹ ṣe rọrùn Yẹ́misí, ẹ Fèmí àti Yẹ́misí lẹ jẹ́ àmọ́ bá ti máa ń yanjú ọ̀rọ̀ wa.
Àbúrò mi, bá Yẹ́misí sọ̀rọ̀, ọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ bá sọ̀rọ̀ o, bá sọ̀rọ̀. Ṣé ẹ rí gbogbo evidence tó ń fún mi àti fingerprint tó wà lójú ìbọn yẹn, ti Ṣẹ́gun ni o, tolólùfẹ́ Ṣẹ́gun ni o.
Sister mi, ẹ tí ì rí ibi tí innocent máa wà lẹ́wọ̀n gbére, á dẹ̀ máa jẹyà lójú méjèèjì ẹ láì mú wọn kan gba case. Ṣé rí, Ọlọ́run fún iṣẹ́ tí ń ṣe o, ẹ máa ṣe tí yín o. Àwa ọlọ́pàá a máa ṣe tiwa. Ẹ mọ̀ pé ọlọ́pàá lu yìí ń ṣiṣẹ́. Màá ṣẹ̀ṣẹ̀ wá dá news squad lẹ̀ wọ́n máa investigate case. Ẹ rò tọrọ bẹ́ẹ̀. Ẹ fi ilẹ̀ fẹ́ gẹ́gẹ́ ẹ lọ fún ayé sí mi. Ẹ máa ṣe ẹ tí ká máa ṣe ẹ tí a máa rò tọrọ.
Ẹ gbọ́, ṣé ìfẹ́ ló wá ń da Yẹ́misí lẹ́nu sí?
Ẹ lè ọmọdé ní Yẹ́misí, ẹ fi ilẹ̀.
Àbúrò mi, bá sọ̀rọ̀, ọmọ ẹ̀ àbúrò ẹ̀ Bá sọ̀rọ̀ gidi.
Máa bá sọ̀rọ̀. Ah, my sister.
Níbi man, níbi níbi man, okay, níbi man, níbi níbi man, uh-huh, níbi man, níbi níbi man, tí bá bọ́ ṣe kò tèmi ẹ̀ máa sáré níbi man.
Torí mo gbóná bí radiator, I'm a lyrical conductor, honey love bí generator, I'm a rap motivator.
Ìyá Ibo.
Ah, àwọn
Ìyàwó yín kọ́, ìyàwó Ibo.
I'm so serious.
Wọ́n kò mọ ọ̀rọ̀ pé táwọn sọ fún mi pé Ibo ni wọ́n ní kí madam tó sọ Yorùbá méjì. Wọ́n ní nígbà tó wà sọ fún pé.
Ah, no, no, no. More serious. Yeah, who is that? Come in, the door is not locked. Yeah.
How are you, ma?
Ah, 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 ah. Túnjí, báwo ni?
Baba.
Ṣé kò sí?
Kò sí ma.
Eh.
Yes.
Okay, sit down. Ẹ jókòó.
Thank you.
Yeah, honey, this is Tunji. He's an upcoming musician, and this is the manager. Tunji is a musician, an upcoming one. Yeah.
Yes.
Báwo?
Baba, sir.
Ìwọ ni manager?
Bẹ́ẹ̀ sir.
Ìgbà tí tí rí irun yìí, mo ti mọ̀ pé manager ló máa jẹ́. So irú orin wo lẹ̀ ń kọ náà? Ṣé àpàlà lẹ̀ ń kọ ni àbí?
Hip hop ni.
Hip hop. Sori, ìgbà tí mo ti rí orin báyìí, mo ti mọ̀ pé àwọn tó máa ń ṣe yóò yóò yóò
Yo, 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 bẹ́ẹ̀ yó.
Ẹ káàbọ̀.
Ah, ṣé kò sí o?
A kàn ní ká dash in ká fi video audio CD tẹ́ gbọ́ yẹn.
Oh, okay.
Yes, àwọn náà nìyẹn.
Ah, that's nice.
Yes.
That's nice. Honey, mo fẹ́ máa bá Túnjí promote iṣẹ́. So CD ẹ̀ ló mú wáyé.
Promote. Nígbà tí bí wọ́n ṣe lè Don Jazzy.
Come in now.
Ṣé àwọn mọ̀ pé they are in a policeman's house?
Of course they know now. Wọ́n mọ̀. At least mo ti mọ Túnjí ládùúgbò yìí for the past 2 or 3 years.
Yes.
Ẹ káàbọ̀.
Yes. Yes.
Kí ló dé òní ọ̀fà òní nǹkan kan?
Mo tẹ̀.
No, ẹ má ṣe, ẹ má ṣe, okay.
Eléyìí tẹ́ máa ṣe fún wa gan, ó dáa ju oúnjẹ lọ.
Ṣé láwọn hip hop wọn kò jẹun?
Ẹ wọ́n ń jẹun.
Yóò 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 yẹn ó ti yó wọn. Ẹ káàbọ̀ ẹ.
Anyway.
Yes. All right, but I need very important láti.
We should be taking our leave.
A kàn ní ká dash in ká fi CD.
Oh, it's all right. Take care of yourself.
Okay.
And remain good.
All right, ma'am.
Thank you.
Yeah, be good boys.
Ẹ ṣé gan sir.
Yeah, bye-bye. Ọmọ yìí wọ́n fẹ́ lọ sí school mọ́ o. Àfi kọ́ máa kọ, you know what I'm saying, yo man, yo man.
Ṣòro àwọn boys méjì tí wọ́n rí. Mo rí wàhálà lójú wọn. Ṣé o ṣúrọ̀ pé orin làwọn eléyìí ń kọ lásán?
No, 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 that's not true.
Wọ́n ló ti di àbíkí náà pé ìwọ náà tiẹ̀ ti gbọ́ díò tẹ́lẹ̀. Ṣé kò ṣe pé àwọn ọmọ yìí tó fẹ́ máa gbọ́ nǹkan mi? Kọ́ máa rò pé àwọn rí sugar mummy wá bí o.
Sugar mommy. Okay, so that means you don't trust me. You trust me.
Mo trust ẹ, mo máa tún jowú.
Ah, ah, ara ẹ̀ ṣe máa ń gbóná báyìí. Kí ló dé?
Mi ń jẹ́ káwọn ọmọ kékeré wa máa jẹ mí iṣu.
Níbí man, níbí níbí man, uh-huh, níbí man, níbí níbí man.
Chairman, bàbá, lówó gbowó, too much money.
Ẹ ṣe ń rí nìyẹn o, lẹ́kọ̀ọ́ orí bẹ́ẹ̀. Ìwò tí wọ́n ti ṣe fún ìṣọdún 10.
Àbí.
Mo fọdún 10 kọ́ṣẹ́ sóò lè gbà fún ọ.
Ọdẹ òòṣà.
Ìṣe
Ọdẹ òòṣà. Ìṣe àkókò.
Ìṣe Ọmọ ẹlẹ́rù.
Gbàsíbẹ̀ gbàsíbẹ̀. Ìjà àkókò. Ọdẹ ẹlẹ́rù.
Síbẹ̀.
Orí ẹ wà.
The sharp shooter. The sharp shooter. Thank you. Matia.
Báwo?
Yeah, fine.
Àárín wúlọ̀ sọ̀rọ̀, kí ló dé? Ṣé ò sí wàhálà?
Gbogbo wa ni bàbá.
Kò sí nǹkan sir. Matia, dákun, ẹ̀ ní bínú. Wọ́n kàn fẹ́ mọ̀ bóyá ẹ lọ́wọ́ nínú ikú tó pa Chief Benson.
Kí ló máa ń wọ́ọ̀dì ẹ̀ lọ? Kí ó yá wẹrẹ ní? Ló kọ́ sọ̀rọ̀ ẹ̀ wọ́n ni ẹ.
Yes. Jókòó.
Ah, Bọ̀dé. Bọ̀dé ó ga.
Bọ̀dé, ọ̀rọ̀ ẹ wá yà mí lẹ́nu. Ṣé tó máa ń sọ irú ọ̀rọ̀ báyìí ń ta tí mo sì ń bẹ̀, ìwọ kó ló yẹ kó máa jà fún mi ni? Ṣebí wọ́n ló introduce mi sí Chief Benson? Èmi àti ẹgbẹ́ mọ̀ pé any business tèmi àti Chief Benson jọ ṣe, oníkàkú ló ń lọ ẹ̀ lẹ́yìn tó gbowó ẹ̀ ni. Kí ni tèmi pẹ̀lú Chief Benson? Ọ wàá sọ pé torí mo jọ ọlọ́pàá. Ṣebí jẹ́jẹ́ mi mò ń lọ. Mo dẹ̀ rí bóun bóun bá rí bọ́ọ̀lù yẹn tó ń sáré lọ bí ṣe lé nìyẹn. Mi mọ̀ pé ọ̀rẹ́ mi tọrẹ tèmi ló pa o. Mi mọ̀ pé Chief Benson ló pa àná. Mo bá lé bọ́ọ̀lù yẹn bá mu. Làwọn èèyàn ló pààyàn ni, ó pààyàn ni, ó pààyàn ni. Tó máa ń mú débẹ̀ pé tèmi náà tiẹ̀ débẹ̀ pé ta ló pa, ta ló pa, ó bá di business partner mi. Ṣé nǹkan burúkú mo ṣe ni? Ó wá yà mí lẹ́nu pẹ̀lú pé ó ń sọ irú nǹkan báyìí, wọ́n ló tún máa ń sọ irú nǹkan báyìí. Ibikíbi tó bá ti gbọ́ bóyá kó jà fún mi náà.
Chief Benson sá sọ̀rọ̀ pé ló jẹ́ kí n mọ Èkó. Mi ò dé Èkó rí.
Àwọn sọ bẹ́ẹ̀ fún mi tẹ́lẹ̀.
Torí Chief Benson ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé mi. So.
Ṣùgbọ́n báyìí tí Chief Benson ti kú, mi ò sọ pé máa lè continue pẹ̀lú mọ́. Bẹ́ẹ̀ ni, I'm off.
Bọ́dé, ṣé mo ṣe é tẹ́lẹ̀ ni? Nígbà tí chief ti kú sí, o ò ṣiṣẹ́ yìí mo wà off. Okay o.
Okay. The chair.
Ṣama. Ẹ Bọ́dé, Bọ́dé wá náà. Ìwọ wá náà. Bọ́dé, ṣé mo ṣe é tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe ni.
Lórí ọ̀rọ̀ Chief Benson, òun ló mú ẹ wá sékòó. Wọ́n pa Chief Benson, ọmọ kan ló pa, èmi mo mú ẹ olóò wà off, o ò ṣiṣẹ́ mọ́, o dẹ̀ fẹ́ máa lọ sí àbí?
Bẹ́ẹ̀ ni, chief.
Ṣé bó ṣe ń lọ sí, ṣé o mọ̀ pa iná lọ ní àbí báwo?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pa ẹ lọ torí àjogúnbá mi ni.
Story story.
Mo sì fẹ́ kẹ́ rántí bí ọ̀pá ìṣe jẹ́ torí aṣọ dọ́gba ni.
Gẹ́gẹ́ bí ṣe sọ fún un. Ẹ ibi awíládé àgbàlá àwọn bàbá bàbá ńlá wa ni ibi tí ọ̀pá tó wọlé sí ni. Bọ́dé, ìjọ sọ bí mo ṣe jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ ní òsí wàhálà.
Nsọ́bàdúrà.
Kò sí wàhálà. Tó ti tẹ̀ wọ́n nú lẹ́yọ kọ̀ọ̀kan.
Mo ti tẹ̀ wọ́n lọ dáadáa.
Tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ abápẹ́gún légún jẹ́, ọjọ́ abápẹ́rò lóró fọ̀. Àbámọ́dá ìdá tiẹ̀ kó má ṣe. Ọ̀pá àṣeyọrí o. Ọ̀pá àṣeyọrí náà nù.
Ìyá stainless gbà lọ́wọ́ wọn.
Kò tọ́ sí ọ.
Ta ló wá tọ́ sí?
Ẹni tó tọ́ sí tó bá dọ́wọ́ ẹ̀ ó lè fún ọ. Bọ̀dé o, àwọn ọ̀rẹ́ rẹ ò mọ bí mo ṣe jẹ́, ǹjẹ́ wọ́n mọ̀ lónìí. Ìyá ẹ̀ ní Yíbò, bàbá ẹ̀ Yorùbá, àbúrò bàbá rẹ̀ lèmi ń ṣe. Bó ṣe jẹ́ gangan ni ọ̀dẹ́ ló tọ́ sí. Lójú ọ̀sẹ̀ kò ní wọ́n.
Àṣẹ. Àṣẹ.
Báwọn bàbá bàbá ńlá wa ṣe ṣe tí òun wọn kò ní wọ́n.
Àṣẹ o.
Lójú ọ̀sẹ̀.
Àṣẹ o.
O fẹ́ mú ọ̀pá yìí lọ.
Bẹ́ẹ̀ni.
Stainless.
Kí ló máa ń bọ̀ yẹn lọ? Ta ni ẹ náà? Adéwú adéwú ẹ̀.
Stainless. Stainless.
Ẹ jẹ́ fìbọn fọ́ agbárí ọ̀rá ẹ̀.
Ẹ ò jẹ́ ṣe bí ẹ tí ò mọṣẹ́.
Ilẹ̀. Thank you.
Bọ́dé, mo ò jẹ́ lówó, ò jẹ́ mi lówó. You are a free man, you can go.
Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Bọ̀dé òòṣà Jàkókò ó lọ nìyẹn. Ìwọ. Ìwọ.
Ilé.
Ṣe rí case yìí, ó lè ju bá ṣe rò because àwọn boys yìí, Ọlọ́run ló tiẹ̀ yọ mí. If not, wọ́n ti overpower mi tán. So the best bet nísìnyí ni pé aláti fọwọ́ pọ̀ ká bá lè overcome wọn.
Nǹkan tá a need ni cooperation.
Exactly.
Because mi ò wá surprise mi, èmi gan mọ̀ pé àwọn guys yìí wọ́n wà deadly, and that is what we are trained for.
You see?
So to me, wọ́n ti fail.
Wọ́n ti fail.
Wọ́n ti fail. Wọ́n ti
Wọ́n ti fail. And another thing, the IG ó ti ń finá mọ́ DPO lábẹ́ pé wọ́n ti ń jẹ́ káwọn boys yìí come and hold everybody hostage, and it's making the whole place unsafe. So ọgbọ́n ti fẹ́ dáǹsì ni pé mo fẹ́ lọ rí àwọn boys kan ládùúgbò mi, kò máa ṣe bẹ́ẹ̀ tó fẹ́ mú sí lọ́dọ̀ wọn ẹ́. So àárẹ̀ lọ́la lọ́fíìsì.
All right, stay tight. Eh?
Okay.
Trust you.
Yẹ́misí, wọ́n lò jẹun.
Mo jẹun.
Wow, mi ò ń ṣe tó máa fara pamọ́ fún ọ. Wọ́n mi ò ṣe complain sí pé ó jẹun náà. Ṣo fẹ́ para ẹ̀ ni? Ṣẹ́gun ti kú náà. Look, my dear, I would have to be taking you out all the time. Màmá mú ẹ jáde sí gbogbo àwọn club mi, gbogbo party tí bá lọ.
Wàá pàdé ọkùnrin tó máa tọ́jú ẹ̀ ju Ṣẹ́gun lọ. Tó pé òun wọ́n ti Ṣẹ́gun mọ́. But mo mọ nǹkan tó ń dùn ẹ́ o. Má rò pé mo gbàgbé o. Àwọn ọmọ mi ń ṣiṣẹ́ takuntakun láti wá òótọ́ ọ̀rọ̀ ìdí case yẹn jáde. Tó máa fi parí iṣẹ́ wọn, tó bá gbọ́ nǹkan iṣẹ́ tó ṣe, inú ìwọ gan máa dùn pé à ò lẹ́gbọ̀n kan tó ń jẹ́ IG ọlọ́pàá nílùú yìí. So kò fọkàn ẹ balẹ̀.
Ẹ wo nǹkan, kò sí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe tẹ́mi ò ready láti ṣe o.
Good.
Mo ṣe rí ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn gangan gangan gangan, òun lèmi fẹ́. Until ọjọ́ tí òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí tó bá prevail, mi ò ní ever sinmi, mi ò dẹ̀ ní fira mi lọ́kàn balẹ̀, because mo mọ̀ wípé Ṣẹ́gun ò mọwọ́ nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Báwo ni innocent person kàn ṣe máa kú bẹ́ẹ̀? Ó tún wá kú tán nìyẹn, ó tún wá ń sọ̀rọ̀ ẹ̀ káàkiri káàkiri láìda. Ìyẹn lèmi ò fẹ́ o. Nǹkan tó bá máa gbà, torí tó bá ní pé kí n wá fi ayé mi, gbogbo life mi, pé kí n filẹ̀ sẹ̀, mo máa filẹ̀, torí mo mọ̀ pé òun kọ́ ló pa máa.
Ẹ má ṣe, má ṣe, má fi gbogbo life ẹ. Look, let me tell you something. You will do something for me now. I will make sure you eat before I leave this house. Àbò fẹ́ kí n feed ẹ ni. Eh?
Uncle.
Yes, my dear.
Mummy gan ò tiẹ̀ tú mo help matter rárá rárá. Every time it's about ó mọ̀ pa ẹ̀, ó mọ̀ pa ẹ̀, ó mọ̀ pa ẹ̀. Ṣé wọn lè believe mi ni?
Yẹ́misí, ó yẹ kó mọ̀ pé ò ní problem. Níwọ̀nba àgbà tó mi ti wà as the IG of àwọn ọlọ́pàá nílùú yìí. Ah, ó fọkàn ẹ balẹ̀, my dear. Make sure pé o jẹun, okay? Do you understand me? You promise me? Eh? Wàá jẹun. Má jẹ́ kí n tún padà wá kí n gbọ́ pé o jẹun o. Eh? I trust you, baby. Hmm? Oh, trust. All right. That will be okay now.
Ọ̀gá Abíọ́lá, kí lẹ̀ ń ṣe ń bì?
Kí ni mo ṣe ń bí kẹ̀? DPO ló assign mi, ó ní kí n cover area yìí pé àwọn boys kan fa gbùrù ń bí yìí gan ni. So wọn láti keep surveillance lórí wọn.
Wọ́n fa gbùrù bí ládùúgbò mi?
Ibi ni wọ́n ń gbé ni.
Àdúgbò mi yìí.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé ti ẹ mọ̀ pé wọ́n ti assign ẹ pé kó máa ṣiṣẹ́ pẹ̀lú mi. So the good thing is, o ti mọ̀ nípa eléyìí nìyẹn, so màá fún ẹ ní brief lórí ẹ̀. So ọjọ́ tí màá ráyè wàá lè take over, wàá mọ bóyá máa carry on pẹ̀lú case náà.
Case tí ọ̀gá DPO fún wa lọ́fíìsì nǹkan?
Ìyẹn ọ̀tọ̀, sórí lè IG gangan ló assign ẹ̀ sí mi. Wọ́n sọ fún DPO pé kán ní kí n man case, and right now nǹkan tí ń ṣe nìyẹn. Ṣóyé? And bí ṣe sọ fún ẹ, ọjọ́ tí màá ráyè, màá fún gbogbo lowdown ẹ̀, so wàá lè carry on from there.
Ẹ Ọ̀gá.
Délé. Wà pa ẹ̀.
Ẹ take it easy.
Màá kàn sí ẹ.
Bó bá ṣe jẹ́ ṣáà, ẹ jẹ́ kí n mọ̀.
Màá kàn sí ẹ.
Ok.
Wàá gbọ́.
Ẹ ṣé.
Ah, Rita, bóyá bíi next week ṣá máa lọ. Mo fẹ́ lọ ra àwọn kinní. Where is okay? Jọ hold on. Somebody's knocking on my door. Who is that coming?
Àwa ni ma.
Túnjí, manager, ṣé kò sí?
Kò sí ma.
Mo ń bọ̀, Rita.
Bẹ́ẹ̀. A ní ká wá video CD last time, right?
Okay, tape jọ yẹn.
Bẹ́ẹ̀.
All right. Okay. Rónkẹ́! Rita, mo ń bọ̀. Rónkẹ́! Yes. Wá, wá, wá jọ. Jọba lọ sórí wardrobe mi kó bá mú CD tó wà níbí. Okay, sorry, sorry. So Rita, ah, ó ń bọ̀, ẹ máa ní sùúrù. So Rita, ah, àbí o, títí next week ṣá. O ṣe. Títí next week now. All right, okay.
Okay, sure.
All right.
Thank you, ma'am.
All right, bye bye, take care.
Yes.
So bóyá títí next week a rí àbí? All right, now kò sí problem yẹn. Bá kí àwọn ọmọ.
Mr. Man, kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan?
Orúkọ
Bọ̀dé. Igbo àbí Yorùbá?
Yorùbá ni mí, ṣùgbọ́n mọ́mì mi ní Ìgbò. Ìlú Enugu ni mo gbé dàgbà.
Okay, I see. Okay, fine. Kí ni àpọ́nlé sọ pé ní fún wa yẹn náà, please?
Inú mi dùn wípé wọ́n ti reopen case Chief Benson. Ìdí nìyẹn tí mo fi ní kí wọ́n bá yín. Ẹ jọ̀ọ́, gbogbo agbátàn pẹ̀lú bá mi kó láti rí pé ọwọ́ tẹ àwọn ọ̀daràn tó ṣe ikú pa Chief Benson. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe. Torí Chief Benson tẹ̀ wò yìí, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbèsè ayé mi. Ẹ jọ̀ọ́, tọrọ lọ. Chief Benson ló jẹ́ kí n mọ ilé bàbá mi nílẹ̀ Yorùbá mi. Dákun, Ọlọ́run adé fún ṣe.
Mo ti get yín, in fact, mo ti get yín dáadáa. Inú mi dẹ̀ dùn gan. Irú ẹ̀yìn báyìí là ń wá láwùjọ wa. Ẹ̀ ṣe ní favour tẹ̀ kan máa ṣe fún mi. Ṣé gbogbo nǹkan tẹ̀ fi sọ, tẹ̀ ti sọ fún mi yín àtàwọn tẹ̀ ti sọ láti sọ fún mi bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, everything tẹ̀ mọ̀ báyìí, ẹ máa lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn sí. Wọ́n máa gba statement ẹnu yín. Phone number yín wà important, address yín náà wà important. Ṣe address yín náà ló wà nínú file tó ń wá fún yín náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Òkè tó máa bí fún wọn bẹ̀ yẹn again. And anytime tí a bá pè yín, ẹ má bẹ̀rù, ẹ feel free láti bá wa ṣiṣẹ́, ẹ feel free láti bá wa sọ̀rọ̀. Irú yín gbọ̀ngàn la fẹ́. Ọlọ́run á dẹ̀ ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé gan, inú mi dùn. Thank you so much. Ẹ lọ bá wọn, èmi náà máa jọ yín bẹ́ẹ̀ nsìn. Nǹkan fẹ́ finish up àwọn nǹkan tí wọ́n ṣe ń sìn.
Ẹ wò, Ọlọ́run á fún ṣe.
Àmín.
Ọlọ́run á fún lágbára ti ṣe. Please don't insist to call me, please.
Okay.
Thank you.
Tó ti yé yín, ọ̀gá, ẹ̀yin ní kẹ́tọ́ náà ká bá yín parí ilé yín kí ó di gbígbé. Ẹ̀yẹ kan fún wa ní yẹ̀pẹ̀ kó ní blọọkù blọọkù wa ká parí iṣẹ́ fún wa.
Pákó dẹ́kì lẹ́sí ọ̀tọ̀.
Gbogbo nílé la fi ṣiṣẹ́ ń bẹ̀, ẹ̀yin làwa ń dúró dè.
Jẹ́ wọlé.
Ẹ gbogbo ẹ̀. Ṣé àwa ẹ̀jẹ̀ ń ṣiṣẹ́ fún yín? Ẹ̀yin lẹ ń dáṣẹ́ lé yín dúró. Ẹ̀yin lẹ ń dáṣẹ́ lé yín dúró. Ẹ̀yin náà wo Kúnlé Tẹ́sákò. Ọ̀rẹ́ mẹ́ta wàá bì tó gbé kọ́ńtàkì ilé ẹ̀fún wa. A lè ti parí ẹ̀. Ẹ̀yin lẹ ń dáṣẹ́ lé yín dúró. Kò sí lọ́wọ́ rárá.
Kò promise kó tó di next week, gbogbo cement and any other things to need akànlára.
Ó máa da bẹ́ẹ̀ yẹn torí èmi gan-an láì kí máa pẹ́ lórí iṣẹ́ báyìí.
Ẹ supervisor, dákun jọ̀ọ́, ṣé ìwọ̀nba òjò tó rọ̀ ní ìjọ òní ló jẹ́ kí omi dábò síbí báyìí?
Ṣèbí òun náà ni mò ń sọ fún yín wípé ẹ fún wa ní enough yẹ̀pẹ̀ pẹ̀lú cement ká fi fill bíbà so that omi á lè máa da fill lọ síta nínú gọ́tà bẹ̀tà máa ṣe kékeré làwọn eléyìí.
Mi ò fẹ́ agbọ́nmi sí omi òtó, ṣùgbọ́n give me the best of the house, please, okay?
Gbogbo náà bá ń ṣe tó máa wà ókè sà. Ẹ sà, mo fẹ́ lọ wo àwọn tó ń ṣiṣẹ́ ní backyard lọ.
Èmi náà fẹ́ máa lọ. Thank you.
Ok sà. Ẹ má jẹ́ kó pẹ́ o.
Ṣàkókò. Bọ́dé, kí ló ṣẹlẹ̀? Ṣàkókò. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Dá mi lóhùn bó ṣe ń wò sọ̀rọ̀.
Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ àjọ lápọ̀tìmẹ́ntì náà?
Àlápọ̀tìmẹ́ntì. Èmi mo sọ fún ẹjọ́ sí tóun bẹ́ẹ̀. Òun sọ fún ẹ, ó yẹ kí n ti wéèsì ẹ̀ dànù ti pẹ́ ẹ̀. Ó wá mọ̀ kan tó ṣẹlẹ̀ sí ẹ́. Ọ̀pá mi mo wá gbà lọ́wọ́ ẹ o.
Ọlọ́pàá. Ọ̀pá? Ẹ ti mọ̀ pé this is my property. Property mi now.
Ilé olóòjogún bá ní property ẹ̀ nàbẹ́kọ́ máa lọ náà. Bọ́dé ìgbà o, máa mú property ẹ lọ, go with the property.
Thank you, see you.
Yóò ní dáa. Ṣé o ṣe èmi? Ìwọ náà jà àti property ẹ̀
Níbí man, níbí níbí man, níbí man, níbí níbí man, okay, níbí man, níbí níbí man, tí ó kú káwọ́ mi, ẹ máa sáré níbí man, what? Níbí man, níbí níbí man, uh-huh, níbí man, níbí níbí man, okay.
Ilé ìkẹ́ nígboro wọ́n pè ní 9mm.
Ọmọ ara oko ní ẹ, this is 35 Magnum. Ìjàlá ìyá àwọn wo tuwálè absolutely loaded cartridge. Ẹ̀ẹ́dẹ̀kan wo stainless.
Peter báwo sí ọba rẹ̀?
Ó máa ṣe é lọ́gbọ̀n.
Máa ṣe ọmọ tó máa ṣe ọmọ tó ìdá tó lóde yìí.
Ẹ kúrò wájú mi jọ.
Ọ̀bọ̀ ìwà ń jábọ́.
Ṣe tọ́ ẹ̀ o máa ń bẹ. Confirm mi o, ẹrù.
Wọ́n máa ń bẹ ilé ní tọ́ì.
Ah, farabalẹ̀ o.
Magnum ilé mẹ́.
Bọ́ọ̀lù ń bẹ̀.
Kí ló wà bẹ́ẹ̀? Káchíjì káchíjì rè. Ẹ kí ló tún wà bẹ́ẹ̀?
Silencer.
Ọ̀ ṣe lè tẹ́lẹ̀. Silencer. Stainless.
Ẹ̀rọ ti fọ́ agbárí. Ilé ìtọ́ àwọn ẹ̀rọ ẹ̀. Èwo ni ìyá
Ọmọ wa máa pariwo.
Bàbá bàbá.
Bàbá o.
Bàbá chairman.
Bàbá lórí àṣà.
Lélẹ̀.
No, I'm just a.
Ṣé tí wọ́n ń display tools nínú ilé?
No, bàbá ló ra àwọn kan fi hàn àwọn ilé boys ní pé 35 Magnum rè náà display.
Pé ẹ̀ṣẹ̀ gbélé ìgan jáde ni.
Ibo lè béèrè wa?
Ìyá wà nílé.
Ìyá palẹ̀mọ́ kí ní báńkì béèrè wa.
Farabalẹ̀.
Madam Jesse, bàbá dey call you.
Yeah, okay. Ọ̀rẹ́ mo ti gbọ́, mo ń bọ̀ o.
Ẹ palẹ̀mọ́ kí ní òkú lẹ̀.
Ah.
Bébè. Bébè.
Na mo miss ẹ gan.
Kò ṣe báwo ni?
Okay.
Ṣé o kàn wá okay ṣá?
Yeah, mo kàn ní kí n prepare little bí Indomie.
Okay, ṣé àwọn boys náà disturb ẹ, wọ́n dẹ̀ wà okay?
Àtọ̀ wọ́n ti jẹun and the yam, semo, rice and
All the peri peri.
Ìyẹn pé ìgbádùn lẹ́yìn jẹ́ ní látẹ̀kọ́. Ẹ̀ ṣó mọ CD tape tí mo fún ẹ yẹn? CD tape case Chief Benson yẹn.
Oh, ah.
Bam bam.
Okay.
Ìbéèrè.
Ṣàmà ọ̀gá.
Tí wàá tó máa farabalẹ̀ àbí ìjà sọ́dà àwọn ọba ẹ̀ máa plan strategy tó máa.
Ẹ sweetie, who you?
Ṣe o bẹ̀bẹ̀. Okay. So a tún ní láti tún tún téèpì wò so that àwọn náà àwa mọ ọ̀nà tó má tún fẹ́ gbà yọ. Ṣó ní
Ìyẹn náà dá jẹ́ wọn.
Tó máa jẹ ìlélẹ́ yìí.
What?
Ìbéèrè láwọn ọmọ tètè fún ẹni, ṣé tó máa jẹ ìlélẹ́ tó ń bè fún mi? Kò yẹ kọmọ wọ́n ilé kí lọ́mú tètè fún kí nǹkan tó fẹ́ ọkọ wa.
Okay.
Máa wo ó lọ mú Tom and Jerry wá, ṣé ọmọdé ni mí tí mo wo Tom and Jerry ni?
Chairman, Tom and Jerry.
Tó máa dá lórí lóhùn jáde.
Àbó ga o.
Hello, Túnjí, wo jọjọjọjọjọ. Jésù fẹ́, yá mú tẹ̀lé padà wá síbí o. Kí ni? Má jẹ́ ìgbésẹ̀ ń bí màá mọ́ o, má jẹ́ ìgbésẹ̀ mọ́. Kí ló ṣe é náà gan pàápàá?
Ẹ kó má wà bọ̀ mọ́, kó má wà sí bọ̀ mọ́, tí ó bá wà ní báwo lè ṣe fẹ́ ní tẹ̀pù ni? Kí ló sọ yìí? Kó má wà bí mọ́. Acid, Lion, Ẹ ṣáà mọ bọ́ọ̀lù musician tó máa wá sílé mi bí ẹ.
Bàbá. Bàbá, èmi ò mọ̀ o, mi ò rí rí àtọ̀.
Òrùlé.
Àmì ò rí àtọ̀.
Musician kẹ̀, mi ò mọ̀.
Tẹ́yìn ò bá mọ̀ stainless. Bá ṣe jọ rìn tó wù nínú mọ̀ bọ́ọ̀lù tó máa wálé mi yẹn.
Ṣé kò ń ṣe ọ̀bọ̀ artist yẹn tó máa ń bá mi báyìí, tó máa ń jẹun mi báyìí?
Tó máa ń jẹun bí ẹni o.
Mo ti bá pàdé ní ìbáyìí lẹ́ẹ̀mejì.
Ó tiẹ̀ ti dáa bẹ́ẹ̀. Nǹkan tẹ máa ṣe ń ṣe máa fọ́ sí gbòòrò. Ẹ máa make sure pé ẹ bọ́ńdù ẹ débi báyìí. Ẹ ní mo wá lásán o pẹ̀lú téèpì yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ kọ́ sí gbòòrò sí ẹ jọ̀ọ́.
Ẹ má worry.
Bá kò sí wàhálà, kò sí wàhálà àtọ̀.
Madam, Jama, ẹ má worry.
It's okay, it's okay, it's alright.
Wàhálà.
Ìbéèrè mi ìfẹ́yàwó sọ pé o kí ló sọ fún mi? Ṣé màá bí ọmọ mi sì pé mo fẹ́ yíbò? Àwọn Yorùbá gbọ́ slack bíi tiẹ̀, wọ́n wá ṣe bí ọmọ kékeré. Ṣé wọ́n máa sọ yín pọ̀ mọ́ content kan tó wà ní téèpì yẹn?
Ọlọ́run kú ni jẹ́ ń slack, mi ò ń ṣe slacker o.
Ó ń ṣe slacker? Ok, mo rí ẹ bá wí. Wàá rí kí má rí téèpì yẹn, àbí kó má mú bọ̀ yẹn wá. Nonsense.
Nibi nibi man, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí o cook how me and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bàbá ṣe kẹtẹ mi and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá cook how me and side nibi man, what? Nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, nibi man, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí o cook how me and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bàbá ṣe kẹtẹ mi and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá cook how me and side nibi man, what? Nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, tí bàbá ṣe kẹtẹ mi and my side nibi man.
Torí mo gbóná bí radiator, I'm a lyrical conductor, honey love generator, I'm a rap motivator.
Nibi man, nibi nibi man, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí o cook how me and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bàbá ṣe kẹtẹ mi and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá cook how me and side nibi man, what? Nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, tí bàbá ṣe kẹtẹ mi and my side nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí o cook how me and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bàbá ṣe kẹtẹ mi and my side nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá cook how me and side nibi man, what? Nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi.
Kí ni problem ẹ̀ gan-an? Ẹ́ tí wọ́n bá rán iṣẹ́ tó bá ti lọ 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 bí orí tán ṣọ́ngi, o ò tí ì padà wá.
Ẹ má bínú.
Yí ìwẹ̀ o ò jẹ́ kí n wẹ̀. Mo fẹ́ jáde, time ti lọ. Ẹ́ change mi dà.
Wọ́n ní kò sí change látàárọ̀.
Wọ́n ní kò padà wá gba change. Ṣé wọ́n rí bí ẹ mọ́ bẹ́ẹ̀ ni? Ó gbọ́dọ̀ lọ́ra ń bò mí ni. Must you buy it there? Ẹ́ ẹ kò máa fi tí ẹ máa fi dáyọ̀ dúró, ẹ máa jẹ́ kéèyàn máa rojọ́ òṣì. Láàrin irun fún mi kí ni ìjọba.
Hello mama, what's up? Kí ló ṣẹlẹ̀? Oh, dá mi lóhùn. Why is it you are just looking dull? Wow. Kí ló ṣẹlẹ̀? Mo láì láti mọ̀ ẹ́ bẹ́ẹ̀ tà náà. Bá mi sọ̀rọ̀ náà. Angel.
You know what? Ó wà disgusting.
Ọmọ mi máa wọ ọmọ ẹ ṣá, ọmọ ta ní ká máa fipá tó tún wà lọ gbìjà. Kakọ̀ jẹ́ ní owó bàbá ẹ̀, ó ga gan.
Mọ́tò ti clean tó. Àìsí bàbá bá dé lálẹ́, ọmọ àlá ló káà jáde. Clean tó. Wo. Máa kọ́ máa clean tó àlẹ́.
Alpha.
Báyìí mo clean ẹ̀sẹ̀ láti.
Iṣẹ́ Bankole. Where's my key?
Ah, Daddy. Ah, Túnjí, Túnjí. Mo gbàgbé kí sọ̀rọ̀ Túnjí dára, Daddy. Ah, Túnjí dẹ̀ ti jáde sí God.
Hello. Wọ́n fèsì pé. Can I help you?
Ẹ látọ̀dọ̀ Major Adébáyọ̀.
Major Adébáyọ̀. Okay. Ah, you are welcome. How are you?
I'm fine.
Àbí wọ́n ni guy tó ń sọ pé wọ́n wá?
Bẹ́ẹ̀.
Oh, that's fine. Bankole.
Yes, Dad.
This guy, huh? Ó ní ẹni tí mò ń sọ fún ẹ. Ipò ọ̀nà máa send láti ọ̀dọ̀ wọ́n máa guide ẹ̀yin kiri. Understand? So nǹkan tó bá dẹ̀ ní kẹ́ ẹ ṣe, please, òun ní kẹ́ ẹ ṣe. Are you listening to me? N tó bá ní kẹ́ ẹ má ṣe, ẹ má ṣe. Because tẹ́ bá trespass àwọn nǹkan tí mo sọ fún yẹn, it means mi ní sponsor yín mọ́. Alright?
Okay, Dad. Ṣé mo lè bí ní question kan?
You are free.
Ẹ jọ, ojú yìí ó wà familiar. Alpha. Ṣé kò sí o? Àwọn ìṣá. Àgbẹ̀ wọn ní sky sky. Wọ́n jókòó síbi àbẹ̀rẹ̀ kí ló ṣe ó. Kọ́rẹ́ ìjà yóò gbà fún àwọn boys jọ. Fẹ́mi, ah, Túnjí ń try gan.
Ẹ sà, ibo máa sùn sí?
You have no problem. Bankole.
Yes, Dad.
Take him to the guest room. Okay? Keep following.
Tó lè bí ọkọ
Ẹni wà wá ṣé wà ó dín rè é kò kàn dà mí nù ṣá. Ẹ̀kọ́ ẹ má bínú, ẹ má bínú, iṣẹ́ ni àbúrò mi náà rẹ̀ kún àwọn ọdún ṣe ní mi lọ́wọ́. Mo bá lọ wà nídìí kéèsì ẹ̀ ṣe bẹ́ńsìn. Nǹkan tó fà á nìyẹn, má bínú. Àmì ṣe yẹn kéde ló wà complicated. Ṣe mo ní láti sagbára ẹ̀ dáadáa? Ṣe mo fi ṣe alágbára ni.
Owó lẹ́yìn ẹ̀, IG náà ti dọ́dọ̀ mi ní àbúrò mi, ó dẹ̀ ti sọ àná. Case rẹ̀ tẹ̀lé kóòtù mi ló wà. Ọlọ́run á dẹ̀ máa fún mi ṣe. Àfi tẹ́ fi dà nínú nǹkan ní bàtà mi lẹ́yìn kẹfẹ́ rẹ̀ mọ̀ pé òkè ń wọlé, ṣùgbọ́n gbà tí mi ò rí ẹ̀yìn ló yẹ kí n wá wò.
Ẹ má bínú sí mi, ọ̀gá ni. Ẹ̀mí kó tó bá gbà sàmì tí mi fi náà bá ṣe dáadáa, wàhálà ni. Ẹ̀jọ̀ máa yé mi sí nǹkan.
Àbúrò yẹ mi sí, ó mà ga ọ̀. Lẹ́yìn tó bá ti àṣọ lẹ́yìn ikú Ṣẹ́gun, ó tún ṣe orí bọ̀bọ̀ kan. Ṣọlá àbí kí ló pe ọ̀rọ̀ náà? Ìyẹn ṣá, bọ̀bọ̀ mi wà straight forward. Bọ̀bí ìpè tí ń yẹ mi sí dùn, ó lè fún méjèèjì lẹ̀. Ọ̀pọ̀ àbúrò ẹ̀ ó ti fà á lé ẹ lọ́wọ́ ló bá sọ.
Ọ̀rọ̀ yẹn yé mi dáadáa. Ẹ ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí kì í ṣe Yẹ́misí ní ìrìn ìdá tí bá sọ̀rọ̀. Ṣọlá yẹn gbogbo ni. Tó lè máa wí kí n bá sọ̀rọ̀ fún ara mi. Tó máa ń kẹ̀tẹ̀ yẹn máa wọlé. Ṣé mo ti máa sọ pé máa kẹ̀tẹ̀ yẹn máa kẹ̀tẹ̀?
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ìgbà náà kẹ̀tẹ̀?
Mo kò wà bízì. Bí kí wọ́n
Ah, níbo lẹ lọ? Àánú ṣé ìwà jẹ́ kí n ṣe lálejò ni?
Case yìí tẹ́yìn investigate jẹ́ màá lọ. Bí gbé mi ò rí ẹ, mo kàn ní kí n fẹsẹ̀ kan débì ni.
Kò lè tó yẹn, kò lè tó yẹn. Àmọ́ pé kan náà àwọn boys ní wọ́n bá mi Gẹ̀ẹ́sì kan tẹ́ máa mú.
Ó lè bí ọkọ mi jẹ́ máa lọ.
Má bàa láti rí i gan ni. Ẹ ṣe, ẹ ṣe gan ni. Ẹ má worry, ẹ má worry.
Màá ní kí ẹni sí àti Ìṣọlá kan wá rí ẹ.
Máa bá wọn sọ̀rọ̀.
Mo dá
Ẹ ṣé mà. Mo dára.
It's a Friday, another brand new day. Come make we rock, make we all celebrate. It's a Friday, another brand new day. Their own respect, man. Respect in the life. They don't do their own, I'm make me do my. Then they bone face. Omo na who then they bone face for? Then they carry shoulder up.
Wọ́n gbọ́dọ̀ bọ́ ìwọ studio, àwọn boys ma, I'm telling you.
Ọmọ mi nẹ.
Àgbà ìfẹ́ ẹ̀yẹ bẹ́ẹ̀ overlove àti pọ̀jù.
Tó bá jẹ́ prefect ni wàá make owó in minutes. Ọlọ́run.
Oh, mean. Kí ló mean? Kí ló dé tó ká sọ?
I was just about calling my girlfriend, you know.
Really?
Bẹ́ẹ̀ kì í mo fẹ́ gbọ́ ti fẹ́ ń darí gbó tó máa mẹ́kọ̀ọ́ fáwọn boys kan bọ́ lásán.
Hello?
Siri.
Hey, what's up? Okay, báwo la ṣe máa ríra báyìí?
Ọmọ mi náà bí.
Hello Ìfẹ́, má pe nọ́mbà ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni ẹjọ́ ìjọba mi gbé fóònù fún Túnjí.
Ẹ má pè wọ́n.
Sorry, bóyá máa jẹ́ nìyẹn for now ṣùgbọ́n.
Kí ni máa pe nọ́mbà tiẹ̀ mọ́? Èmi Ìfẹ́. Okay.
Wọ́n náà wo nọ́mbà ìdàdá ò gbọ́dọ̀ pé nọ́mbà mi mọ́. Ṣùgbọ́n jádàánù jọ ó tẹ red button.
Come again, kí ló sọ pé má ṣe mọ́? Kí ló ṣe?
Mo ti Túnjí ló pè mí sí i. Ó ní kémi má pe nọ́mbà òun mọ́.
Mo trust, kò ní fẹ́ ṣe irú ẹ̀. Túnjí.
Kí ló lè lọ?
Down. Down, má worry, a máa sọ̀tẹ̀. Àjọ fún mi lyrics ẹ̀, jọ fún mi lyrics ẹ̀.
Everything, everything standing by tata flow. Níbi tí jẹ́ ti wíjí wá di small move slow. Move my.
Èmi kí n má pò òun mọ́.
Baby, get so.
Hey, hello.
What's up?
Yeah. Ìfẹ́ náà ń pe Bọ́lájí sí. Yeah. Ó ní kò má pò mọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ọmọ bá ṣeré ni ẹ ọgbọ́n.
Hello, o máa ní wèrè gan. Mo ní kó má pe nọ́mbà ẹ̀ mọ́.
Kí ni wọ́n á pè é mọ́? Ó ga gan-an. Nígbà tí mo ti mọ̀ kọ́ ní ṣàǹfààní ilé owó ṣí jápọ̀ lọ kó fún idiot. Kò tó máa gbé sẹ́yìn sí kò máa gbé sẹ́yìn máa gbé sẹ́yìn. Bàbá tún sọ bàbá Ṣẹ́gun náà máa ṣiṣẹ́ ìyá àgbà tó ti máa bàbá Ṣẹ́gun ní wàhálà ti dé o. Mo ti rò pé lóun bọ̀bọ̀ ni wọ́n lè máa disturb gbogbo wọn máa sọ̀rọ̀ kọ́ fún wọn. Má dà wọ́n lójú ká máa lọ bí lọ ká má bàa lè tìbẹ̀yìn lẹ́sìn.
Fóònù ẹ̀. Gba fóònù ẹ̀. Gba ìgbà tó lọ wò kọ́.
Kí ni gbogbo ẹ̀ náà sọ àwọn ilé kọ́? Kí wàá kó gbogbo fóònù wa. Káwọn máa yára play calls mọ́. Ah! What about this? Ah!
Báwo ló kí ló wà méjì lọ? Ẹ ṣé kí ni? Báwo kí ló wà méjì?
Ṣàlẹ̀ ìfilẹ̀.
Torí mo gbóná bí radiator, I'm a lyrical conductor, honey love bí generator, I'm a rap motivator, mo ṣàbí ti gladiator, mo believe in the pastor, 'cause I green, I'm a man, so I just and I'm a take it. Ìjẹ́ ti wára wọn ni mo rap with that green, kí ló fọ́ ibẹ̀, kí lè jà fi yàtọ̀ sí sáàdì, ẹ ṣàbí bẹ̀bẹ̀, ẹ̀yin wo, ẹ ṣì máa bẹ̀bẹ̀, mo jẹ́ ní bẹ̀bẹ̀, ojoojúmọ́ lẹ̀ ń jẹ́ṣẹ̀, ẹ máa tẹ̀lé torí owó ọmọ mi, ọmọ mi bẹ́ẹ̀ kí tí wàá ti ń rap ní disguise, ó máa ní ra, ṣe mo jẹ́ mẹ́lí, àbí ṣe mi yọ sọ́nù ra, agbára lọ́wọ́ ló ń jẹ́ kí bá a kúrò ọmọ máa dùn, ó máa ń sọ
Ṣàlẹ̀ ìfilẹ̀.
Níbi níbi man, uh-huh, níbi man.
Ṣé musician ni? Ojú béèrè lọ́wọ́ mi iye tó white yẹn, kò tún béèrè pé wò ni.
Orí ẹ ti àrùn. Ó yà sún wájú. Sún níwájú, are you crazy? Ọlọ́pàá wa ló lè ló ṣe.
James Bond bọ̀ wọ́n ẹ̀ṣá.
Ẹni o ṣe sọ, kí ló bá yẹ wọ́n kọjá lọ ṣe lọ́wọ́ gbà wọ́n lọ́gbọ́ ẹgbẹ́ àbúrò ẹ̀ wèrè. Wọ́n ló ti máa fún ọwọ́ ìbọ̀.
Ọ̀tẹ̀ ní máa ń sọ ọ̀tẹ̀ ní ẹ kó ní jẹ́ kí jẹ́ kí ti bá yẹ ẹ jẹ́ lọ.
Wọ́n ṣiṣẹ́ kúrò bí kò fi nílẹ̀. Orí o, kàkà rẹ̀ ò ní ṣiṣẹ́ o. Ìjọ sọ̀rọ̀ rẹ̀.
Ìwọ náà wá sọ fún nǹkan hip hop yẹn.
Ṣe lọ́wọ́ tí mo wà ní fẹ́ hip hop ní kò ní hip hop, mo fẹ́ sọ di fújì.
Ah, ẹ̀wọ̀n sí ẹ̀ fújì hip hop calypso àpàlà.
Mo tẹ̀ fẹ́ jù kó lórí calypso, mo fẹ́ jù lọ sí fújì.
And kò sí problem kan, meanwhile mi ní discourage ẹ, mo láti encourage ẹ náà nìkan, o gbọ́dọ̀ work lórí ara ẹ̀, wàá ṣiṣẹ́, wàá ṣe rehearsal.
Hello. How are you?
Hello, sir.
Ẹ kú gbádùn. Báwo ni gan? Pẹ̀lẹ́, ó jàre. Báwo ni?
Daddy, ṣé ẹ̀dẹ̀ rọ́rẹ̀ yín?
Àwọn ọmọ rán ìyàwó ẹ̀ sílẹ̀ gà tó ń dúró díẹ̀ pé bóyá máa dé bá mi tí ò wá dé.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀, daddy.
Pẹ̀lẹ́.
Ẹ káàsán. Ẹ káàsán. Daddy, ọmọ ayé lè ta.
O ti ń lọ nìyẹn.
Mo fẹ́ sáré dé kùnà tẹ́lẹ̀ máa ní kí n lọ.
No problem.
So má gbàgbé ẹ jẹ́ ká pàdé studio nírọ̀lẹ́.
Mo máa ra ṣe o.
Lóṣù méjì à ń bọ̀.
Ìwọ kẹ̀.
Ọ̀gá mi.
Ẹgbẹ́ ẹ dáhùn sáré.
Ó jàre.
Daddy, ọ̀rọ̀ bọ̀bọ̀ Ṣẹ́gun àbí kí ló pe ọ̀rọ̀ ẹ bọ̀bọ̀ yẹn ti sú mi. Ẹ fẹ́ tún àìkọ́ tó ṣe ní ìtù lánàá ni. Daddy, láàárín àwọn èèyàn ní fast food joint, bọ̀bọ̀ yẹn kàn déédéé gbé bọ̀ jáde ní ṣá ní fast food bẹ́ẹ̀. I'm telling you, ó gbé bọ̀ jáde láàárín àwọn èèyàn. Ṣé ordinary human being ló Irú èèyàn wo nìyẹn?
Ní restaurant yẹn.
A máa ṣọ́ra wa fúnra wa. Ah, it's not Daddy, mo ń sọ kan fún yín.
Are you sure? Okay.
Báńkì kan lè testify sí.
Okay, just shut up. That's okay. So, àwọn onílọ. Kò pé Ṣẹ́gun fún mi immediately.
All right, sir.
Get it, sir.
Ah, wọ́n á kó tẹ̀lé wa mọ́.
All right. Mo ti gbọ́ rẹ̀.
Ṣẹ́gun! Ṣẹ́gun! Wọ́n ti gbé bọ̀ jáde ṣá. Daddy gbé ẹ̀.
Ẹ káàsán, sir.
Hello, káàbọ̀ sir. Ṣálàfíà.
Fine, sir.
Pẹ̀lẹ́. Báwo ni?
Kò sí problem, sir.
Báwo ni restaurant yẹn lánàá?
Kò sí wàhálà rẹpẹtẹ. Nǹkan tó kàn ápò ní restaurant ni pé wàhálà kékeré kan ló ṣẹlẹ̀, but gẹ́gẹ́ bí iṣẹ́ mi, mo ní láti protect Túnjí àti báńkì, so kò sí wàhálà, kò sí rẹpẹtẹ.
Nǹkan tí mo ń gbọ́ tí wọ́n sọ fún mi yẹn, mi ò understand rárá.
And nǹkan kan ṣẹlẹ̀ mẹ́rin tó rí bá kan, mo notice pé àwọn tí wọ́n ń threaten Túnjí àti Ṣẹ́gun kiri, mo notice wípé ọlọ́pàá ni wọ́n o.
Báwo ni wọ́n ṣe mọ̀ ọlọ́pàá ni wọ́n?
A ti ríra rí, mo ti pàdé wọn bákan bákan bí kan.
O ti rí wọn rí?
A ti pàdé bí kan, so ọlọ́pàá ni wọ́n. In fact gan-an, bí wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀, wọ́n tún fi ID card wọn hàn.
Is that?
Ah.
Okay.
But nǹkan kan máa ṣẹlẹ̀ sá o. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé matter yìí, a ní jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n mọ̀ pa ẹ̀. Ah, láìláì, a ní jẹ́ kí wọ́n mọ̀ pa ẹ̀. Torí tí wọ́n bá ti mọ̀ pa ẹ̀, wàhálà ńlá ni.
Actually.
Torí once ẹ bá ti dé police station báyìí, ẹ bá ti sọ fún wọn pé báyìí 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 ni wàhálà tó ṣẹlẹ̀, wọ́n máa mọ̀. So tọ́ bá dẹ̀ ti mọ̀, wàhálà ńlá ni.
You are very correct. And I will think of what to do. Ṣùgbọ́n àwọn àkànṣe sí.
So ẹ má yẹ kó dé police station lẹ́yìn ẹ̀gbọ́n mi Bíọ́lá tó ti mọ̀ ń pa ẹ̀ nìkan ni o.
Àwọn àkànṣe sí.
So kò sí problem.
O lè máa wọlé lọ́ntì ẹ̀.
So
O ṣe.
Báwo ni ojú ẹ̀ rè é, ó tún jọ́ mẹ́ta.
Mo wà pa. Àbí àná.
Ó gba ọkọ àbúrò mi tó ga.
Àbí àná.
Anyway, báwo ni Yẹ́misí ń kọ́?
Wà bẹ́ẹ̀.
Ṣàlàáfíà ló wà.
Òun gan tẹ̀ ń fẹ́ lọ bá gẹ̀ẹ́tì nǹkan tí mo fi pàdé yín sí.
That's good, that's good. Anyway, ṣùgbọ́n wípé Yẹ́misí kò ṣe mọ nǹkan tó lápọ̀n. Ṣùgbọ́n bójú ẹ̀ ṣe ń dán yìí, bẹ́ẹ̀ ni kò máa bá mi tọ́jú Yẹ́misí o. Ṣùgbọ́n pé òun nìkan ni chief judge ń wò lójú. Chief judge ò gbọ́dọ̀ fẹjú ẹ̀sùn mi pé ò tọ́jú ẹ̀. Ṣé ti gbọ́?
Bó ṣe ní o, àǹtí Kóredé.
Kí ni mo ṣe?
Láti ìjọ ẹ ti ẹ bọ́dà pé láwọn àbúrò kan bí nǹkan pé kẹ́ tiẹ̀ wò wọ́n.
Anyway, má bínú, má bínú. Èmi náà wá wo yín láìpẹ́. Ṣọlá mi tọ́jú àbúrò mi o. Má fìyà jẹ o. Má fìyà jẹ o.
Okay, wàá take care wa.
Ọ̀rẹ́ wọ́n jáde wọ́n jáde wọ́n jọ
So mo fẹ́ kẹ́ dáhùn ìbéèrè bó ṣe yẹ. Òwò ní yín ló rí bọ́n ṣe gbé Túnjí.
Mo kàn ń tàn tèmi ni. Lẹ́ẹ̀kan náà làwọn guys náà kàn wà náà kàn gbé lọ lójijì ló jẹ́.
So ń pé o ò tiẹ̀ rí kankan nù wọn.
Mi ì rí wọn.
Ìwọ ńkọ́?
Èmi náà rí o at all. The way tó ṣe gbọ́kọ̀ gbé ṣùá ni. We were so scared. Mo ti rí nǹkan kan at all.
Abẹ́ni kó ló kọ̀ gbé ṣùá ni ẹgbẹ́ tó ń sọ. Adìẹ lásán sọnù, àwọn tó ní wà bèrè tàṣí òdìdí èèyàn. Ẹ wọ́n sọ pé wọ́n ń tọ̀. Òun ni wọ́n kọ̀ gbé ṣùá ni láì ṣe wúrẹ́. Arúgbó ara ní ìbẹ́ òfin dánmọ́ ẹ̀. Olódùmarè, ta ni mò ń wò? Túnjí rè, Túnjí àbí ta ni? Túnjí!
Ọba! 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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi kí ló ṣẹlẹ̀ náà báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe, ẹ jọ̀ọ́, ṣe tó bá yá ẹ lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn. Lọ́wọ́ sí báyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi ṣe iṣẹ́.
Ọlọ́run mà ṣe o.
No, no, no. Ẹ mọ̀ náà, ó máa ṣe òun.
Ọlọ́run mà ṣe o.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa láàyè.
Wọ́n ti fẹ́ sọ mí lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ
Ọlọ́run mà ṣe o.
Pẹ̀lẹ́ Túnjí. Ṣùgbọ́n máa fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan báyìí. Ṣó dá kankan mọ̀ nínú àwọn tó gbé ẹ báyìí?
Rárá, mi ò fi bẹ́ẹ̀ dá kankan mọ̀, ṣùgbọ́n.
Àwọn ojú mi gbé máa wojú mi mọ̀ mọ̀. Ibo ló wà? Ó wà lọ́wọ́ wà. Ibo sí wà. Síbi wà. Ibo ló wà? Ó wà. Where the CD? CD.
Where CD ṣe where? Ó wà lọ́wọ́ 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 wà. Síbi wà. Ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ó wà, ó wà. Ó wà. Ojú àtúnra rí.
With the property.
Thank you, see you.
Yìí ò ní dáa. Ṣé o tiẹ̀ ní ìwọ náà dà àti bábá tiẹ̀ ẹjọ́ máa lọ.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá sí òsì. Mo gbóhùn bọ́ nísìn, àwọn yòókù mi kọta jọ ṣiṣẹ́, gbogbo wọn ti sá lọ, mú kọlẹ̀ fi ọkọ̀ ọkùnrin pé kí mójú mi délẹ̀ bẹ́ẹ̀ kí mi gan débi.
Bàbá sọ, kì í ṣe bí ló ti gbọ́rọ̀ gbọ́n. Bóyá ọmọ kéèké ló yin báńgà ládùúgbò ṣá.
Ọ̀gá, ilé tí mo gbọ́ jòwó báńgà lọ, àwọn tó kù wọ́n ti bẹ́ dànù.
A ní má worry. Báńgà kọ́ lọ́ máa ṣe ọgbọ́n.
Ok sir.
Kò séwu lóko.
Ó dàbọ̀.
Àfi kìlá bá rẹ̀. Ẹgbẹ́ kò ló bùbá. Tọ́ ẹgbẹ́ mo burú bíi ti yín, ó yẹ kí n pa yín dànù. Ṣùgbọ́n mi ò ní pa yín, máa fa yín lójú àlọ́. Apá ìjọba bá mi o, ilé! Ọkọ mi dà. Ẹ wo bí sharpshooter. Ṣe bí bàtà ìpàdé náà ní tìyẹn.
Bọ́dé.
Wọ́n fa yín lójú màá lọ.
Bọ́dé. Gbọ́dọ̀gbà. Stainless. Ó jẹ́ wúwo wèrè. Ọgbà pa lọ́wọ́ ẹ. Small bottle lọ. You are a stupid fellow. You are a stupid fellow. Ọkọ̀ ìṣàwọ́ ni ẹ. Ọkọ̀ ní àlọ́ ṣùgbọ́n. Mo gbé ní ẹyẹ ẹyẹ wọ́n. Ó lè wá ní. Oríṣi oríṣi.
Láti jẹ́ promoter mi one certain time after torí rehearsal mi.
Lady J.
Bẹ́ẹ̀ ni, Lady J.
Ok. Màá tún fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan sí. Ṣé o mọ ibi tí Lady J ọ̀hún gan gbé?
Very well, mo mọ ibi tó ń gbé. Mo ti tẹ̀lé wọn lọ lérí lẹ́yìn rehearsal.
Alright, ṣó ti ìwọ lè wọlé lọ, change, kó ṣe gbogbo nǹkan tó fẹ́ tó bá máa ṣe, bóyá kó clean up ní fẹ́ mú mi ní and all that. Màá dúró díẹ̀, ó máa mú mi dọ́dọ̀ Lady J ọ̀hún.
Kò sí pé bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Hello. Hello. Dédé bọ́ ni. Bọ́lájì. Ṣèbí ṣọ́ọ̀bù wà. Ok. Mo ti find out, mo ti find out. Ok. Má bínú, màá pè ẹ́ lálẹ́, màá pè ẹ́ lálẹ́. Ok.
Arákùnrin, ọlọ́kadà dúró náà, wàá gbé wa padà sí. Ṣé bí ìlò ń gbé?
This my house.
Ok. À ń béèrè obìnrin kan, Lady J lórúkọ ẹ̀. Ṣé ibi náà dẹ̀ ló ń gbé?
DJ ibi ló ń gbé.
Ok, good. Ṣé a lè wọlé, a fẹ́ rí wọn?
Ẹ lè rí wọn. Torí ti kó kúrò lánàá.
Ṣé o mọ̀ nǹkan tó ń sọ báyìí? Because gbà tí máa bí ẹ̀sìn ó ní ibi ní ilé Lady J. Báwo ló ṣe wá di pé ó ti kó kúrò nísinsìnyí?
Ẹ ibi ló ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n àná ló ti kó kúrò.
Ṣé o ṣé ọ̀pọ̀ ọmọ Lady J?
Mo mọ Lady J.
Tó ga tó.
Ó lọ́yàn báyìí.
Ẹ mo dá wọn mọ̀.
Ok, ó ṣe gidi gan. Wọ́n jẹ́ màá lọ. Ó ṣe gan.
Ó dẹ̀ mọ Lady J.
Mo dá wọn mọ̀. Mo mọ̀.
Dèjì lórúkọ tí a.
Àdèjì lórúkọ tèmi. Ṣé ẹ̀ṣọ́ ló pàtàkì?
Báwo ni?
Ẹ káàsán.
Ṣé wà?
Mo wà pa, mo wà pa. Ẹ má bọ́ ọ́ kí ní problem ẹ̀sùn orí wa. Ẹ̀rọ ẹ̀sùn orí wa, ẹ̀sùn orí wa. Kò sí problem, ẹ fara yín balẹ̀. Mi ò lè wá pọ̀ nípa náà.
Báwo? Àwọn ọ̀rẹ́ rẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi rè, lórúkọ ẹni Túnjí lórúkọ ilé.
Bánkọ́lé.
Èwo ni wọ́n kidnap wọn?
Bọ̀bọ́ yìí ni, bọ̀bọ́ yìí ló kidnap.
Owó ìwọ lọ kidnap. Ṣé kìlẹ̀ jẹ́ kí n wojú ẹ̀ dáadáa? Ṣì díẹ̀. Okay.
Oh, wow.
No, easy, easy. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé àwọn pípì yẹn, ṣé o dá wọn mọ̀ dáadáa? Ṣó tó bá rí any of them, ṣó dá wọn mọ̀? Oh, good. That is good. Ṣé bó ṣe mọ̀ wọ́n yẹn? It is for sure anywhere, anytime tó bá ti rí wọn, ṣáàmù fóònù kò pè àwọn débẹ̀ ní time. Tó gbọ́ ẹ kò sí wàhálà tó bá yẹ sọ yẹn jẹ́ kó dúró síbẹ̀.
So, ẹ ṣe gan.
Okay, all right.
Màá tún máa pè é.
Ẹ okay.
Kẹ́dí Superman.
Olórí ẹ̀ tí mo bèbí, kí ló ń sọ fún mi? So ṣó orí mi, ó tó rí mi màá yé èrò pè mí ni. Ìwọ bẹ́ẹ̀ jẹ́ máa spend fún ẹ, but ìwọ ò lè spend fún mi. Ìwọ jẹ́ akágọ́m sílé àbí.
Ebo Ṣọlá, mo ṣì send owó.
Will you keep quiet? Àti wà èrè ló fún mi, kí lójó ìrírí?
Ó dà mí ìsìrègùn.
Ó ṣe fún future purpose, ó bá mi sọ pé gbogbo nǹkan tó sọ mi lè láì gbà tí o. Ọ̀rọ̀ ẹ̀ bíkọ́ ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti sú mi.
Ó dà máa.
Ọmọ ṣífì ọ̀tọ̀ dá mọ̀. Ìjọba ẹ̀ lọ. Màá jà ká gbé ẹ̀ o.
Ẹ take it easy o.
Ṣẹ́gun.
Lóòótọ́ Ṣẹ́gun lórúkọ mi, ṣùgbọ́n mi ò mọ̀ yín.
Ṣẹ́gun, òun ni.
Yàtọ̀.
Èmi Yẹ́misí.
Irọ́, mi ò mọ̀ yín. Mi ò mọ̀ yàtọ̀.
Ẹ jọ̀ọ́, ọkọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo embarrass ẹ. Ṣẹ́gun tèmi tí ẹ̀ mọ́ ti kú. Mo ẹ kàn jọra everything, bẹ́ ṣe ń sọ̀rọ̀, bẹ́ ṣe rí. Ẹ ti jọra jù, ẹ má bínú, Ṣẹ́gun.
May soul rest in peace. Àdẹ tí múra náà nìyẹn, kò sí problem, Ṣẹ́gun lórúkọ mi. Then báńkì lélẹ̀.
Ẹ Yẹ́misí lórúkọ mi.
Ah, very good.
Ẹ ṣé gan.
Yeah. Adé tí mọ́ra jù báyìí lọ. All right.
Inspector Kórèdé, àwọn boys yẹn wà bí ẹ má bọ̀. Ẹ rí toast kí lẹ ẹ rí toast òun náà ni joint yẹn tí àwọn big man ò bá ti ẹni jẹ́ big man tí ò bá ti dé rí toast kò tí confam big man special joint wọn ni. Ẹ máa ẹ̀yin nìkan lè wà ní mọ́tò, ẹ̀yin nìkan náà kí lẹ jẹ́ ọ̀pá fún ẹ tètè máa bọ̀. Ẹ ṣe nísinsìnyí, ẹ ṣe.
Oh, baby, I see in your eyes. Oh, baby, oh,
Wọ́n ló pe Sergeant Kórèdé. Àwọn boys yẹn wá ó lè yìnbọn.
Mi ìmọ̀ bọ́ yìí.
Cover àwọn ọmọ káwọn ọmọ yẹn lọ, mi ìfẹ́ strange bullet. Turn around.
I'm a police officer.
Turn around. Oh, shit. Sergeant Kórèdé.
No, kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àwọn ọ̀daràn wo ló wá ń yìnbọn nulẹ̀ nísìnyí yẹn?
God. Àwọn escape yẹn. Oh.
Wọlé náà.
Bá dọ̀rọ̀ oúnjẹ ẹ̀ sìn wọlé máa kọ́kọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ wọlé.
Ìwọ náà wọlé.
Bàbá.
Chairman.
Stainless. Iron. Acid.
Chairman.
Báwo lẹ ṣe ṣe? Ó dà ipá yìí tí wàá gbà yín sìn ẹ wá rìnrìn ìgboro káàkiri. Stainless, báwo lẹ ṣe rìn? Ṣé wọn pé rìpọ́ọ̀tì ti dọ́dọ̀ mi? Wọ́n lè júwe yín fún mi lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Bàbá mi ò sí bẹ́ẹ̀ o, àwọn méjì ni stainless and acid. I no dey there at all. Orí bíbẹ̀ ni àwọn tó rí lè bàbá stainless and acid lọ́dún wọn rí mi.
Ìwọ ò sí bẹ́ẹ̀.
Mi ò sí bẹ́ẹ̀ bàbá, àwọn méjì wọn rí.
Òun ni. Ìwọ ò sí bẹ́ẹ̀.
Òun ni.
Òṣìṣẹ́ ilé ẹ̀ta lọ́dún mi.
No, acid and stainless ni wọ́n rí wọn lójú mi.
Ṣùgbọ́n jẹ́ ń ṣàlàyé nǹkan fún yín. Wọ́n dá yín mọ́ ohun tó lọ́jú yín fún mi. Tẹ bá dẹ̀ rò pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa ṣe débi tó máa bọ́ uniform lọ́rùn mi. Wàláì, à èmi ni máa pa yín lẹ́yọ̀.
Ah, chairman, ẹ má para ẹ jọ̀ọ́.
Mo ti sọ fún yín.
Bàbá, bàbá, àdébẹ̀dẹ̀ o.
Chairman.
Ẹni ó ṣe ẹsẹ̀ ọkọ̀
Ọmọ àyìnbọn, ọmọ àyìnbọn sókè.
Má sọ fún ọkọ náà dúró síbẹ̀ ọdẹ òṣì.
Bàbá.
Chairman, ẹ jẹ́ má dùn.
Ah, ọ̀gá, ó dá mi lójú pé ẹ lè make speed yẹn again. Ìjọba fẹ́ kí n gbélé máa gbélé, ẹ lè make speed yẹn. Ah, ọ̀gá mi le gan o. Ẹ wá sí increase speed yẹn.
Ọ̀rẹ́ mi yí ẹgbẹ́ ẹ̀ ọtí ìjẹ́ fi ju ẹ̀fà lọ kò ṣeé kéré.
Ẹ rí ẹsẹ̀, rí ẹsẹ̀.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ní. Anyhow, yes, sórí nǹkan tí ṣe fẹ́ kí àwọn pípì yìí wá síbí ni pé kán wá lè mọ̀ pé òun ṣiṣẹ́ pẹ̀lú mi because ìkan nù àbúrò mi and tó bá ń rí ẹ ó máa mọ̀, tí ò rí mi ó máa fura because ṣe bàbá wọn wọn fẹ́ kán mọ̀ pé wọn fẹ́ kí ọlọ́pàá wà níbẹ̀, so mo fẹ́ kó ṣe ní official case. So ìgbà tí n bá sí ń bẹ̀, tí o bá ti wà ń bẹ̀, òun ṣojú mi nìyẹn. So ohunkóhun tó bá rí ó yẹ kí n gbọ́. So wọ́n máa rí ẹ kẹ́rù wọn bá wọn kọ́ tí kò fẹ́ kó mọ̀ ń sí nìyẹn. So a kàn máa dúró nígbà Ẹ̀yin náà rèé.
Tó lè sọ.
That's nice you're here. Ẹni tí ń fẹ́ kẹ́ bá òun gangan rèé. Detective Délé lórúkọ ẹ̀. Ojú tẹ̀mí dẹ̀ ló ń ṣe ní ìgbàkúgbà. So tí n bá ti sí ń bẹ̀, ohunkóhun tẹ bá fẹ́ kí n mọ̀ tẹ bá ti rí, ẹ mọ̀ pé èmi náà lẹ ti rí yẹn. Ṣọ́rọ̀ mi yé bẹ́ẹ̀. Èmi ò mọ̀ nǹkan tẹ́ ń kùn lé lórí ìsìn lẹ́yìn yẹn. So anyhow, Detective Délé.
Yes.
Àwọn náà ni.
Kò sí problem since tá a ti jọ mọra rí nísìnyí lẹ́yìn ká kọ̀ mọ orúkọ ara wa náà, then iṣẹ́ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Orúkọ tí?
Ṣẹ́gun lórúkọ mi.
Olúwa Ṣẹ́gun.
Bàbá o.
Ok, àbúrò yẹn ọgán ni. Ah, Olúwa Ṣẹ́gun. Ẹ jẹ́ orúkọ tẹ̀yìn sà. Correct. And you are?
Báńkì.
Báńkì. Ilé ìjà ọmọ Amẹ́ríkà ni.
Àbúrò yìí. Gbé pọ̀. Anyhow, kò sí nǹkan tá a tún fẹ́ sọ tó ju yẹn lọ.
Kò sí problem since tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe fún àǹfààní tiwa náà ni, we appreciate you.
So ẹ try kẹ́ wà pa ẹ́.
Okay, ẹ ṣé gan.
All right.
All right now, take care. T-boy.
Alright, báńkì. Ẹ wà fún àrẹ. Àbúrò yẹn náà lọ́gbọ́n obìnrin díẹ̀. Àbí? Ọmọ ẹkùn. Ẹkùn náà ni ní NSS.
Bíọ́lá tó ń ti Kóredé, ìwọ ló wá ń ti Kóredé lọ́tùn lósì, ló ń ṣe bó ṣe wọ̀. Ṣòro láti ìgbà tó ti post ẹ wá sí ọ́fíìsì, wọ́n ẹ̀ pọ̀. Mo ní kọ́ rí pé iṣẹ́ station yóò lọ déédéé mọ́. Ẹ bó ṣe rí èmi kò ń ṣe pé bóyá ìranù tẹ́ ń ṣe kiri tó yẹ pé ẹ máa dá wàhálà ilé káàkiri. Bó ṣe ti Kóredé lọ sí fast food kan tó lọ yìnbọn, bó ṣe wò ó nìyẹn. At the end of the day, wọ́n mú report wá pé wọ́n dẹ̀ identify àwọn nǹkan. Kò ń ṣọ̀nà báyìí ni wọ́n ṣe ń rí ọláǹdí iṣẹ́ yìí. Tó bá wo ẹsẹ̀ tí mi ń tọ̀, wá rí pé ẹsẹ̀ òótọ́. Bó dẹ̀ ṣe ń tẹ ẹsẹ̀ òótọ́, wàá máa ráwọn èèyàn tó máa bọ̀ ẹ́ ní nǹkan lọ́tún lọ́sì. Kò ń ṣe pé torí pé ẹ máa rí pé DPO ń lo jíìpù kíníkan kíníkan. Kò ń ṣe bẹ́ẹ̀, kò dìgbà tó bá dá wàhálà lẹ̀. Pépà wa ń kọ oríṣiríṣi, ìwọ òun wá ń ti Kóredé. Ṣọmọye ọdún tí Kóredé ti serve mi ní station yìí? Bíọ́lá dẹ́ẹ̀dẹ́ mi ràgó o. Mo ń ríṣẹ́ ọwọ́ yín o, tó bá mọ̀, mo ń ríṣẹ́ ọwọ́ yín, mo lè fẹ́ kó yé ẹ pé o ò lè bà station yìí jẹ́. Bíọ́lá, kí ni mo sọ fún ẹ pé o ò lè bà station yìí jẹ́? Rubbish.
Ẹ kú ìjókòó, ẹ̀yin èèyàn mi. Ohun tí mo torí ẹ̀ pé meeting wọn ní pé bí náà ọ̀rọ̀ láwọn owó kò gbọ́dọ̀ fún kéré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ní kí àwọn ọmọ mi kọ́ lọ record musical video. Alright. Bàtà wọn dẹ̀ mú dé. Èmi wá fẹ́ kí n tiẹ̀ preview ẹ̀ wò kí n wò bóyá nǹkan tí mo rán wọn òun ló yà wọ́n. Ṣùgbọ́n nǹkan tí mo rí, kàyéfì náà ló jẹ́ fún mi. Wọ́n á gbéra pé òun láti lọ fi tó àwọn agbófinró létí. Ìgbà tí wọ́n á dá ọlọ́pàá, ẹni tí mo rí, mo tiẹ̀ lè fi CDN lè fi mọ́. Nígbà tí mo wálé, ìdí yẹn mo ti wá pé mítìn yìí pé òkú wò ó, ìwò ìwò bàbá tó jọ wò. Igbó yóò dára fún ọ. Tábà wá jọ wò ó tó bá fẹ́ máa já sí fún mi, ọ̀rẹ́ mi yìí ó lè rí fẹsẹ̀. Nítorí ẹ̀ máa mú fún Chief Justice lẹ́sìn máa bí ẹ̀ àwọn àjọ fojú rẹ̀.
Easy now. Sorry.
Ẹ ṣe gan.
Ṣé ẹ rí nǹkan?
Ẹ ó dà bẹ́ẹ̀. Move by, move sẹ́gbẹ́ kejì. Ẹ o. Ẹ ó bright dáadáa.
Ṣó wà clear?
Ẹ káàsán.
Ẹ ti dé. Alpha.
Kò sí wàhálà o, bàbá mi.
Òkìtàn gan kọ́.
Wọ́n wà ní mọ́tò.
Yes. Wọ́n láwọn fẹ́ rí yín.
Ó lóun fẹ́ rí mi. Ok, mo ń bọ̀.
Okay.
Chief. Kí ló tún dé wá ló fẹ́ rí mi?
Ẹ nà á sọ náà nígbà tá a ti sọ nípa price.
Ṣé bá ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ tán.
Mo fẹ́ ká ìjọ settle.
Nígbà tá a ti sọ̀rọ̀, a ti yanjú ẹ̀ pé 70-30.
Ọ̀rẹ́ wa, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Ṣé ó ti wá ń di pé owó rèé, ọjà rèé, ó ti pé a ti fẹ́ pààrọ̀ ọjà, ẹ ti wá ń pààrọ̀ o.
50-50.
Chief Benson, a ti sọ kínní tẹ́lẹ̀.
50-50.
50-50.
Yes. Eléyìí tá a ti rí lọ last time, 50-50.
Ṣé mo pé eléyìí ó ní bó ṣe rí?
Yes.
Ṣé mo kọ́ tá a máa ṣe ń sìn? A máa ṣe ń 60-40.
50-50. Anyway, olú lọ́jà ni wọ́n ló lówó ẹ̀ tó bá ti gbàgbé fún lọ́jà máa lọ́gbà.
O lè ṣe 60-40.
50-50. Ọ̀rẹ́ wa, mo ní appointment ní ọ́fíìsì. Tó bá ti tẹ́, tó bá ti yá, kó pè mí ní orí aago.
Àtàbàṣe ń lọ. Chief, chief.
50-50.
Chief, gbàtẹ́lẹ̀ ṣe ẹ́ tọ́lá pé 60-40 ẹlẹ́ṣe, èyí náà wá rí sí pé ẹni tí díẹ̀ ò bá tó àìrí rárá ló máa ń gbẹ̀yìn ẹ̀.
Bàbá, ẹ wò ọ̀bọ yẹn, kámẹ́rà lọ́wọ́ ọ̀bọ yẹn, ọ̀bọ yẹn record wa ní ṣá.
Kámẹ́rà.
Bàbá tó dúró yẹn record ọ̀pọ̀ kámẹ́rà.
Stainless, ẹ̀ ń wo ni
ẹ lé pa ká àtúwọ̀n tí kámẹ́rà yẹn mú wá fún mi.
Can you imagine?
Àṣé Ọ̀gbẹ́ni Uche yẹn ló ń pè lókìtì ọgọ́.
A ti ṣe orí nìyẹn o.
Ẹ̀dá máa léwu.
Èmi náà ní confession kan tí máa ṣe rí. Ṣẹ́gun òkú. Nǹkan tó ṣẹlẹ̀ gangan rèé. Ṣe rí gbà tí ẹ transfer mi láti Abuja sí Èkó.
Yes.
Ọjọ́ kejì ẹ̀ tí máa report sí station. Ṣé ń wọlé, mo ṣàlàyé àwọn suspects tó wà ní cell. Bá rí Ṣẹ́gun, Ṣẹ́gun tá à ń sọ yìí,
Àbúrò tèmi ni, and mo lè jẹ́rìí ẹ̀ dé anywhere because mo mọ̀ pé kò lè ṣe ẹ̀sùn tó ń rò mọ́ lẹ́sẹ̀ yìí. Well, as officer of the law, a kàn lè sáré sọ pé ok, báyìí báyìí ni. So mo láti wádìí dáadáa, and bàtà ń carry out gbogbo investigation, mo wá rí i pé èèyàn kan wà tí mo lè confide in, and that was Sergeant Korede. So mo ṣáà pé Sergeant Korede, mo bá sọ̀rọ̀. Sergeant Korede fi ń yé mi pé even Yẹ́misí ọmọ nínà pé ọ̀rẹ́ lòun àti Ṣẹ́gun, and ó dẹ̀ mọ̀ dájú pé Ṣẹ́gun mọ̀ kankan pa gbogbo ẹ̀sùn tó ń rò mọ́ lẹ́sẹ̀. And Yẹ́misí wá ṣáà jẹ́ kí ó yé Kóredé pé he is quite innocent. Now Kóredé on her own part, ó wá gbà pé òun máa ràn mí lọ́wọ́ ká lè wádìí dáadáa, ká mọ̀ bóyá Ṣẹ́gun mọ̀ nǹkan pa gbogbo nǹkan tó ń rò wọ́n lẹ́sẹ̀. Bàtà wá find out pé kò mọ̀ nǹkan pa ẹ̀, mo wá pe Kóredé, abájọ pawọ́pọ̀, àwa bá ṣe máa gbé Ṣẹ́gun jáde. Gbogbo bá ṣe gbé Ṣẹ́gun jáde báyìí náà ló ṣiṣẹ́.
Lánàá bí ṣe dé, ṣe máa wọnú station, mo rí boy kan nínú cell, Fẹ́mi lórúkọ ẹ̀, and boy yìí àbúrò mi ni. So mo mọ̀ dájúdájú pé ẹ̀sùn tó ń rò mọ́ lẹ́sẹ̀ yìí. So mo mọ bó ṣe lè ràn mí lọ́wọ́ ká jọ gbé jáde.
Fẹ́mi.
Yeah, Fẹ́mi.
Biola.
Yeah.
O mean Fẹ́mi, that suspect?
Yeah, the said suspect.
Oh. Ah, thank God. Ṣúrí guy yẹn, èmi gangan fúnra lára mi, mo ti ń wá bí mo ṣe fẹ́ rescue ẹ̀.
Yeah.
Ṣé o mọ ọmọ chief judge ni? Ó wà involved pẹ̀lú ẹ̀. And ọmọ yẹn dẹ̀ believe pé èmi nìkan ni mo lè help òun láti get ọ̀bọ yẹn out of the prison.
No, there is no problem. Since tèmi àti ẹ ti jọ wà, kò ń ṣèwọ nìkan mọ́ nsìn.
Ah, in fact, I just thank God. So nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé iṣẹ́ yẹn ti di ṣíṣe. And láti ṣe. In fact, kò ń ṣe tiẹ̀ mọ́, tèmi àti ẹnìkan ní í sìn.
Good.
It's done.
It's done.
Yes.
Orí ẹ pé, orí ẹ pé. Ṣé o mọ irú nǹkan yìí ó ń ṣe nǹkan tá a lè jókòó sọ́fíìsì àbí ká lọ sí restaurant? Èèyàn kan lè kọjá sí kó lọ fetí kó nǹkan tá à ń sọ. Anyhow, ó dábàá ẹ ti sọ yìí. Ọlọ́run dẹ̀ ti ṣe pé ìwọ náà ní interest nínú nǹkan tí ń sọ yìí.
Ah, in fact, I just thank God. So nísìnyí báyìí, iṣẹ́ mi máa wà very very easy.
Believe me, it will be.
So nísìnyí, just make sure wípé by your side tí ẹ yẹn ṣáà jẹ́ kí everything wà strategize perfectly.
Ó mọ̀ mí nà, ó ṣáà mọ̀ mí, ṣó ṣe a máa ṣe kíní débi tó yẹ pé kò ní ní any effect lórí iṣẹ́. You understand? Kò sẹ́nì kankan tó dẹ̀ máa mọ̀ nípa ẹ̀.
Okay.
Àárín èmi àti ẹnìkan náà ni.
Àwọn méjèèjì, and that means we have a deal.
Man, I'm too happy about it. Eh?
See, ó wà okay.
All right, Kóredé.
Ẹ jẹ́ kí n máa lọ ṣe, that's all, àbí?
No, that's all. Ọmọ irú ọ̀rọ̀ yóò ń ṣe nǹkan tá a máa lọ jókòó sọ́fíìsì àbí ká lọ sí fast food kan inú mọ́tò tí ẹnì kankan ò ní lọ fetí kó nǹkan tá à ń sọ.
Àbí.
Ṣọ́rọ̀ yé.
It's better.
So à á ríra lọ́la ẹ̀.
All right.
Okay, ó ṣé gan ẹ̀.
All right.
All right, Kóredé.
Yes. Ọ̀daràn yẹn ní.
Okay, only.
Yes.
All right. Wọ́n lè máa lọ tí.
Okay.
Lójú sókè. Lójú sókè kò wò ó. Fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́. Ṣé o mọ Detective Biola?
Bẹ́ẹ̀.
Ó mọ lọ́dọ̀.
Bẹ́ẹ̀.
Báwo lè jẹ́ sí?
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n ẹ̀. Ṣé o mọ̀ wípé ó ti wà lẹ́kọ̀ọ́ sí i? Ó ti kúrò l'Ábùjá.
Mi mọ̀.
Ok, wọn mo sọ fún mi sí. So mo fẹ́ràn ẹ̀ lọ́wọ́. In fact, a fẹ́ràn ẹ̀ lọ́wọ́ ni. So kí wọ́n gbọ́ngàn fúnra rẹ̀ kó jẹ́ kí orí ẹ̀ pé kó smart. Ṣùgbọ́n pé wọ́n lè lọ sí court. Ó yẹ kí n tẹ̀lé yín lọ́wọ́ máa tẹ̀lé. And anything tó bá rí, anybody, gbogbo tó bá rí, kó mọ̀ wípé wọ́n wà into this. Kó smart pẹ̀lú nǹkan tí mo bẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Because everybody ló wà into the game.
Bẹ́ẹ̀ni.
Constable.
Yes, ma'am.
Check him away.
Now, tíṣẹ́ bá máa bọ́ lọ́wọ́ mi nísìnyí, mo mind, torí pé CD òun náà rèé, ó ti jà á láre, and bí Ṣẹ́gun ṣe wà láyé lẹ́yìn, ó wà láàrin èmi, Kórèdé àti Major Adébáyọ̀ mi.
Ọ̀rọ̀ ni pé nǹkan tí bọ̀bọ́ yẹn fẹ́ ṣe, èmi ò rí ìgbé báyọ̀ rí.
Orí o, nǹkan tí Sauche ti pè mí, àwọn stainless, gbogbo àwọn acid gan ti sọ pé confam.
Tí yóò bá jẹ́ òótọ́, ó máa dùn mí gan. Ó mọ̀ pé mi láìkí máa mọ̀fò, mi láìkí máa mọ̀fò. Mi ní bá yín ṣe irúṣẹ́ yìí mọ́ tí yóò bá ti jẹ́ òótọ́.
Ok, ẹ mọ̀ kan yẹn, èèyàn kan ló pè mí lẹ́yìn, ó sọ pé àwọn boys ẹ̀ bíbá náà wà gbà kọjá. Èèyàn tó dẹ̀ tó máa fún mi ní information ní sọ kò lè parọ́ fún mi náà. Èèyàn ṣáà máa wọrí ẹ̀yìn.
Àbí kó yá jó òótọ́ o.
Ẹ̀yẹn rẹ̀ maintain.
Kó yá jó òótọ́.
Àwọn kò ní fẹ́ lo celtel náà, àbí?
Why two now?
Báyìí ṣe ń sọ̀rọ̀ báyìí, méjì ni. The other guy yẹn, wọ́n sọ pé ó jọ bọ̀bọ̀ tó dàbí kan ló máa ní information yẹn lọ́wọ́.
Àmì ò fẹ́ irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn náà. Ẹnìkan oṣù ló sọ fún mi pé kí ló ń pè.
Ẹ jẹ́ ká gbá àwọn méjèèjì lọ. Sauti ò ní fẹ́ gbà ọ, Ṣáàmù ò ní fẹ́ gbà. A gbọ́dọ̀ ẹ mọ̀, èmi máa like máa ṣe clean job. Ẹ ká gbá àwọn méjèèjì lọ.
Wọ́n nǹkan tó bá ti sọ, mo gbà ṣá.
Nibi man, Nibi Nibi man, Nibi man, Nibi Nibi man, okay, Nibi man, Nibi Nibi man, to your cook, how about me and my side, Nibi man, what? Nibi man, Nibi Nibi man, uh-huh, Nibi man, Nibi Nibi man, okay, Nibi man, Nibi Nibi man, Tiba boy, shake it to me and my side, Nibi man, what? Nibi man, Nibi Nibi man, uh-huh, Nibi man, Nibi Nibi man, okay, Nibi man, Nibi Nibi man, Tiba cook, how about me and side, Nibi man, what? Nibi man, Nibi Nibi man, okay, Nibi man, Nibi Nibi man, uh-huh, Nibi man, Nibi Nibi man, Tiba boy, shake it to me and my side, Nibi.
Ẹ wọ́n ti gbé Ṣẹ́gun. Mo officer.
Yes. Àwọn wo? Ṣọmọ nǹkan ṣáà. No, má wọ kàn tí wọn. Ìyàwó. Ọkọ̀ má wọ̀ ẹ máa pa bẹ́ẹ̀. Alright, ó ṣe gan. Yes, máa ṣe gan. So.
Ẹ jẹ́ mi ò wá sọ fún yín ṣe rí pé òótọ́ ọ̀rọ̀ ó ti jáde.
Àbúrò mi ẹ̀ máa sọ bẹ́ẹ̀ ní ìní àná.
An innocent person á máa jìyà láì mú kọ́kọ́.
Nibi man, Nibi Nibi man, Nibi man, Nibi Nibi man, okay, Nibi man, Nibi Nibi man, to your cool, how about me and my side, Nibi man.
Kí ló ṣe tó ń pariwo? Kí ló pariwo? Ariwo rere máa ń sìn. James Bond rí. James Bond.
Wọ́n ṣe owó sẹ́fún ẹ báyìí.
Tí o fẹ́ ṣe dáadáa ni.
Ilé ìfẹ́ máníjà ní ilé yóò lẹ́nu. Bọ̀bọ̀ tó useless ẹ ló balẹ̀ wọ́n kọ́ ṣe dáadáa òṣìṣẹ́ tó Ẹ tó useless ẹ rèé ẹgbẹ́ àbúrò ẹ.
Ok, eléyìí James Bond.
Ó ń pìtì.
Ọwọ́ ìṣe ọwọ́ àwọn òbí abalis.
Ọ̀rọ̀ náà ní owó ní bá yá ìwọ.
Ẹ wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí.
Àwọn ẹ̀gbọ́n
Ẹ tó bẹ̀ wọ́n lọ́wọ́ ilé yìí nà.
Paná sìgá lójú ẹ̀ gan.
Ó wọ̀ bí ọ̀sẹ̀.
Ó fẹ́ wù dáadáa.
Everybody, Everybody, push you.
Ọlọ́run fẹ́ wù dáadáa.
Ẹ̀yà perform na perform ẹ̀yà dìde kò ṣe James Bond.
James Bond. Gẹ̀ngẹ̀rẹ̀ gẹ̀ngẹ̀rẹ̀.
Fọ́ orí ẹ̀ dànù.
Gẹ̀ngẹ̀rẹ̀ gẹ̀ngẹ̀rẹ̀ gẹ̀ngẹ̀rẹ̀, idiot, idiot, idiot.
Ẹbí ṣe máa bá yín.
Ibo tape wà? Tape la need.
Ẹ fẹ́ jẹ́ wa.
Tape la need. You don't need your life. Tape la need.
Tó bá ṣe James Bond, yá ìwọ bọ́ sẹ́yìn ẹ̀.
Ẹ lọ ilé yìí.
Yes,
yes, yes.
Bàbá. Eléyìí manager. Manager lélẹ̀. Manager ló ń pa àmọ́. Eléyìí ni manager. Manager. Eléyìí ò lẹ́nu fẹ́ kú, eléyìí ò lẹ́nu tó kàn fún mi. But this one here, eléyìí ni James Bond bàbá.
James Bond
James Bond ló ń claim actor.
James Bond tó ń yọ.
Olùgbà wọn lọ́wọ́ stainless this small boy here this
Wókè!
Yé! Ojú sọ̀rọ̀. Bàbá bẹ̀ sọ̀rọ̀.
Ìwọ ni James Bond.
Ẹ yọ̀bọ̀ yọ̀bọ̀ ni o actor ló ṣe báyìí yọ báyìí.
Ẹ̀bù ẹ̀bù.
Àyè tó Tom Cruise ló ṣe báyìí. Ọ̀bọ̀ useless boy.
Ìwọ ni James Bond àbí?
Àlàyé sọ̀rọ̀ ẹ̀ tún owó ẹ̀. Bàbá rẹ̀ jà. Tuale.
Wọ́n ti ròyìn ẹ̀ fún mi nù. Wọ́n ní wọ ìwọ.
Tuale. Ìwọ la yí ẹ. Tó di play Street Fighter rí. Àwọn ìjọ ìjọ rí. Ọdún báyìí àwọn ẹlẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀. Dúró dájú attention.
Ìwọ.
Lójú sílẹ̀.
Ló gbà wọn lọ́wọ́ bọ́ọ̀sì.
Èmi o.
Ó jẹ́ yẹ kó ṣubú. Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Ìdí sókè.
James Bond.
Máa tí ì gbọ́.
Oṣù gbẹrẹ o.
Two fighting, two fighting, máa ṣe yàrá ìyàwó. Ah, round one.
Everywhere champion dúró dúró dúró.
Ọjọ́ yẹn kó wá sí wa. Ìwọ ọlọ́yìn rẹ̀. Tí wọ́n bá bá òun ṣó pé ó fẹ́ bá mi ní stunt àbí.
Ọmọ ìgbọ́ mi sẹ́kọ̀ọ́. Yé yé yé.
Ọdún ìjà. Ilẹ̀ àbájá kí n pa ọmọ yìí. Máa pa ẹ́ fún àwọn tó nìyẹn. Ṣé o lẹ́nu? Ẹ yà dáadáa James Bond.
Ojú ṣe wò bí abalis.
Ẹ̀rọ àwọn onípa.
O lè yọ sọ́mọ́ àbí.
Ẹ gbóhùn bọ̀ ni. Ẹ gbóhùn bọ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Sílẹ̀ sílẹ̀ wèrè sílẹ̀. Sílẹ̀.
Ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn náà dà. Àwọn àrè.
DPO.
DP. Iṣẹ́ ọlọ́pàá ò dà. Wọ́n fowó kún wa, owó kẹ̀ kò sówó kíní kan wọn. Ṣebí nǹkan tẹ̀ ń wá rè?
DPO.
Ṣebí nǹkan tẹ̀ ń wá rè? Òun ṣáà rè. Wọ́n wá ń ṣe Ó yẹ kí n jẹ pọ́n mọ́ yín lórí ni. Ẹ bá tún ṣe é hàn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ń pa àwọn èèyàn. Ẹ àwa là ń forí fa ogun ẹ̀, ẹ̀yin ẹ̀ kàn jókòó sí ibà, ẹ̀ ń jẹ owó, ẹ̀ ń mú, ẹ̀ ń gún. Ọ̀yà dídé lẹ̀.
Stand up.
Dìde.
Stand up.
Ẹ ẹ mọ̀ tí mo lè ṣe tẹ́ bá pẹ́.
DPO.
Yé yé. Bọ́bí.
Into the car.
Bọ́sì.
Yeah.
Bọ́sì mi. Ọ̀yà sí kí ni kò wọnú ẹ̀. Tó bá pẹ́, tó bá o ṣáà kú mọ̀ nǹkan tí mo lè ṣe.
Take him tight and don't be funny.
Máa gba ògùn rẹ̀. Tí ẹ sẹ́yìn mọ́ ẹ tó bá pẹ́.
Can you imagine? Idiot.
Ọ̀yà ọ̀dà. Ẹ̀kú ọ̀bọ̀ta.
Nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man,
Kí ló ṣe tó ṣe?
Nibi man, nibi nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá kú cover me, yes, sáré nibi.
Bàbá, tọ́jú ah. Ẹ̀kọ́ síbẹ̀ ọ̀yá. Ee, rédíò ẹ̀kọ́tà kan gbé bọ́ọ̀sà.
Nibi man, nibi nibi man, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá kú cover me, ẹ máa sáré nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá bọ́ ṣe kẹtẹ mi, ẹ máa sáré nibi man, what? Nibi man, nibi nibi man, uh-huh, nibi man, nibi nibi man, okay, nibi man, nibi nibi man, tí bá kú cover me, ẹ sáré nibi man, what? Nibi man, nibi nibi man.
Baby. You know shit. Yeah. Well, I need adùn pa.
Jẹ́ kí n bẹ̀. Jẹ́ bẹ́ẹ̀ wá.
All right, all right. Àwọn babies. Òye ká máa dùn.
Má bínú o, dáàdì lálejò ló torí ẹ̀ mo ṣe jókòó sí ibà tí má dẹ̀ nìkan wọlé lọ sí àmọ́ máa disturb wọn ní.
Yeah. Okay. Àbẹ̀kọ́ ṣe ṣe. No problem. Ọba àgbà máa jẹ. Ó rí Ṣẹ́gun ni.
Ṣé Olúṣẹ́gun Ọbásanjọ́ àbọ̀ṣe?
Àwọn èèyàn bínú, òyìn bínú, jọ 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 ṣàánú ẹ̀.
Mi ò bínú o, mi ò bínú. But Bánkọ́lé o fún ní gan. Ṣé o mọ̀ pé tí o bá ṣe torí títí ẹ, èmi máa jẹ́ kẹ́ wọnú ilé wa ni débi tí màmá stress ara mi lọ gbé chair fún yín.
Jọ jọ má bínú.
Ṣé mi náà ni mo wá nice tó yẹn ni?
Má bínú, jọ má bínú.
Mo ṣe fún ẹni o, mo ṣe fún ẹni.
Jọ̀ọ́ má bínú torí Ọlọ́run, ṣùgbọ́n tó bá bínú ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ mi ò yẹ, má bínú, mi ì fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ṣì wà live ni. Nǹkan tó fà á nìyẹn tí mo fi ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe yìí. Even Bánkọ́lé rèé. Tó bá bá mi ṣeré jù àtàwọn ẹlòmíì, mo máa ń ranjú mọ́ wọn ni.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ. Ah, ọ̀bọ ẹ̀ bí demon ni, àjọ ní burúkú ni. But nísìnyí, he's a very nice guy, mi ò tẹ̀wọ̀n bó ṣe nice tó ní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa léjú kiri bíi kíní. But he's a good boy.
Bọ́ ẹ̀yin ò lè mọ gbogbo stress tèmi go through kí wọ́n lè kó lè kúrò níbi tó wà ní. Ẹ́ ó mọ bí mo gbogbo wàhálà tí mo ṣe pẹ̀lú àǹtí Kórèdé kó tó di pọ́n release ẹ̀, wọ́n wá release ẹ̀ tán, ó kàn disappear, mi ò rí ẹ mọ́, mi ò gbọ́ anything. Ṣé tó bá jẹ́ wọ ni ẹ̀yin ò tẹ̀ ṣe kí n fira yín sí shoes ẹlòmíràn kẹ̀kẹ́ tó make decision? Okay, that's aside. Ṣé bí lẹ́yìn ìgbà yẹn mo ṣàpàdé Ṣẹ́gun tí mo ní à ojú ọ̀nà tí mo mọ̀ rí ojú Ṣẹ́gun tó sọ pé òun kọ́, ó deny ìfẹ́ mi. Ṣé Thomas ẹ̀ máa pa? Ṣé mi ni mo fẹ́ pa ni? Kí ló tí kò lè disclose identity ẹ̀ fún mi? Ṣé fẹ́ pa mí ni? Kò bọ́bọ́ yóò lè imagine gbogbo nǹkan tí mo ti go through fóun náà.
Ìyá.
Ìwọ kọ́ ló jẹ́ gbogbo ìyà tó jẹ mí, ìwọ kọ́ ló jẹ́ kó jẹ mí ni. Tí ó máa ṣe tẹ̀ ṣíyà máa jẹ mí ni. Ẹ owó wá ń bẹ̀rẹ̀ sí wá sọ irú ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí kó o ní láti bẹ̀ mí náà.
Màá jáde, màá ṣe jáde.
Ẹ jọ̀ọ́ máa fẹ́.
Yẹ́misí ju gbogbo ẹ̀ lọ, má bínú, ó yẹ kí n ṣe bẹ́ẹ̀.
Má bínú, má bínú, ó ti wáyé ìwọ náà ní now, look at you. Ah, ah, baby. In fact, mo jealous ẹ̀gbọ́n kó tẹ̀ ní.
Gbogbo nǹkan tó mò ń ṣe yìí kó bá máa kú ni o.
Fact, eh? Ah, ah.